Inú ìròyìn ọ̀hún láláì ní dáradúró, láláì ní wàràrò. Nínú ìwé ìròyìn Leadership ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti buwọ́ lu ìdásílẹ̀ fásitì tuntun méjì míì ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ní ìpínlẹ̀ Èkìtì. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Ọmọ wa, ọmọ olórin wa kan ní ilẹ̀ yìí, Portable olómọ̀ ti sọ ọ́ wípé òun ò jẹ̀bi pẹ̀lú àlàyé tí wọ́n sì ti ní ọ̀dà ẹ̀yìn lọ san owó ìtanràn náà kí o sì mọ́ lọ lé 2 mílíọ̀nù. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ gbọ́, The Guardian ńlọ́kọ̀ròyìn.
Akẹ́kọ̀ọ́ kan ó tẹ́rígbàsọ níbi ìṣẹ̀lẹ̀ ilé tó dà wó ní ilé ẹ̀kọ́ kan ní Yobe o. Àwọn akẹ́kọ̀ọ́ mẹ́rin míì ni wọ́n sì farapa yánnayànna. Ìwé ìròyìn Leadership òun náà ló lìdí ẹ̀ jáde.
Bí eré, bí àwàdà, bí yánpọnyánrin tó ń ti ìjà tó ń ti wàhálà mọ́ ló dàbí ló fẹ́ dà ó ní àná nílẹ̀gbìmọ̀ asòfin àgbà sẹ́nẹ̀tì, nígbà tí ọ̀kan lára àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin àgbà tí ó kọjú ọ̀rọ̀ sí ètò ìṣèjọba aṣáájú Akpabio. Ta lẹni náà? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ gbọ́ nígbà tá a bá wọnú ìròyìn The Nation lọ́kọ́ o.
Ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí, wọn ò lè ṣe ètò ìdìbò kankan èyí tí yóò bá òfin mu o. Ẹnìkan tó jẹ́ ẹni tó ń rí sí ètò ìdájọ́ àgbà ní orílẹ̀-èdè yìí, ó máa gbà wọ́n nímọ̀ràn. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn This Day ní eléyìí wà níbi tí wọ́n ti ń sọ wípé ẹ wo, Ọ̀yọ́ ti ṣetán láti kọjú ọ̀rọ̀ sí gbogbo ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ti wá fi ìlànà léde tí ètò ààbò yóò tún fi ráyè fẹsẹ̀ rinlẹ̀ dandan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ gbọ́, ìwé ìròyìn This Day ńlọ́kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn PM ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ó ti ṣe tán báyìí láti gbé ìgbésẹ̀ tako ìwà ìṣekúpani tí wọ́n fi kàn án o, tí alága ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó fi kan ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá náà. Ó ní àà a ó jọ pàdé ní ilé ẹjọ́. Ìwé ìròyìn PM ló kọ ọ́.
Abẹ́rẹ́ kéré o, inú mi ti ń dùn padà lórí ìdájọ́ lórí ọ̀rọ̀ kan, àṣẹ kan tí Trump pàǹjò ní wípé bẹ́ẹ̀ bá bímọ sí Amẹ́ríkà kò ní pẹ́ gbàwé ìgbélú o.
pé
Àwọn kan ti ń yiri ọ̀rọ̀ ń wo èmi tí mo bímọ ń jò ní tí mo wò pé kọ́mọ dàgbà kí n fi gbàwé ha, ẹ̀rù kọ́kọ́ bà mí, ṣùgbọ́n báyìí ẹ lọ fọkàn balẹ̀. The Guardian ńlọ́kọ̀ròyìn ẹ̀gbọ́n gbàtà àbáwọ̀ nínú ìròyìn lọ.
Ọlọ́mọ lamẹ́ríkà.
Serious, ó mọ̀.
Ọlọ́mọ lamẹ́ríkà lè bẹ́.
Èmi èka
Farabalẹ̀, ọlọ́mọ lamẹ́ríkà ló ní èyí. Èlò ní wàá mọ̀ fi sub báyìí, èlò ní fi subscribe báyìí.
Ní ìtì wàá ṣe serious, ọmọ kan báyìí tí ìyàwó mi kan báyìí tí mo ní mo ta sí àgẹ̀rẹ̀ tí mo rọ́ọ̀lù tó fi ní oyún, ó ti gbé lọ Amẹ́ríkà. Ọmọ mi ti wá ń balẹ̀ pé Ọlọ́run.
Ṣé kò wá kètí dàgbà bí?
Ó kù díẹ̀, ó kù díẹ̀. Ọmọ tá a ṣe bí ọmọ oṣù 3.
Tó bá yẹ pé kètí dàgbà yìí ń sọ̀rọ̀ mọ́ ń gbà wọn.
Mo rò pé kó bá ti ń dàgbà ní gbàwé ìgbèlú nílò wa ìwà lọ bá.
Tó bá ti ń dàgbà lọ́wọ́ ẹsẹ̀ sọ pé tọ̀ èmi bàbá rẹ̀ rèé o.
Wo orí ẹ pé lásán rò pé mo ṣe Thanksgiving jò ní ni torí rẹ ní.
Ọ̀yọ́jú nítorí
Torí rẹ ní.
Ọ̀yọ́jú nítorí kọ̀mọ́bà gbé bùkátà lé.
For now, for now.
For now, ọ̀rọ̀ rẹ yé mi. Nínú ìwé ìròyìn Daily Post mo rí ìròyìn ọwọ́ mi yìí. Lẹ́yìn ọdún 7, àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn Kìrìsìtẹ́nì CAN wọ́n pe ìjọba àpapọ̀ wípé ẹ bá wa wá ojútùú àti ọ̀nà àbáyọ láti gba Leah Sharibu padà lẹ́yìn ọdún 7 tó ti wà lákàtà àwọn ajínigbé. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Lánàá, IBB mà kó ìwé rẹ̀ jáde bí ọmọ ọjọ́ 8 tí ó kó ta pé ìwé tí mo kọ nípa ara mi, nípa ohun tójú mi rí àti tí mo mọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní IBB Ibrahim Badamasi Babangida ọlọ́mọ kọ ìwé kànrìnkànrìn, àwọn èèyàn kànrìnkànrìn bẹ́ẹ̀. Yẹmí Ọ̀sínbàjò sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni Ọbásanjọ́ sọ̀rọ̀. Kí ló sọ? Àwọn èèyàn sọ̀rọ̀, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ lórí ìwé òun. Ẹ̀gbọ́n nígbà tá a bá wọnú ìròyìn lọ, The Nation ńlọ́kọ̀ròyìn.
Lórí ọ̀rọ̀ IBB Ibrahim Badamasi Babangida ní èmi náà fẹ́ mú ìwé ìròyìn yìí o, ìwé ìròyìn Nigeria Tribune. Tí kì í bá ṣe Babangida ni èmi eléyìí, mi ò ní darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú o.
Ta ló sọ̀rọ̀ yìí? Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá fohùn léde.
Ẹ wo, ẹ̀yin kọ̀lọ̀ràn sí àdúgbò, ẹ̀yin kọ̀lọ̀ràn sí ìlú, ojú yín yóò bò láìpẹ́. Èmi kàn mọ̀ sọ, àwọn elétò ààbò ní ìpínlẹ̀ Delta òní sọ ò nígbà tí wọ́n fi nọ́mbà kan léde pé ẹ wo, bọ́ ọ bá ti rí nǹkan, if you want to say something, nọ́mbà báyìí ni kó o pè mí. Wọ́n pe ìlànà ní whistle blowing policy. Wọ́n ní àsìkò tí tó báyìí tá a mọ̀ gbà lọ́wọ́ yín o, nọ́mbà báyìí ilẹ̀ fìlédè tá a sì mọ̀ dáàbò bò yín. Ta ló sọ? Lórí ọ̀nà wo àti ìlànà wo? Ẹgbọ̀n gbàtà bá wọnú ròyìn, ìwé ìròyìn This Day ńlọ́kọ̀ròyìn.
Lórí ọ̀rọ̀ àwọn tí wọn ò láǹfààní láti kópa níbi iṣẹ́ ájì mọ́, àwọn àjọ tí wọ́n ń rí sí ìkónirìnrìn àjò ṣiṣẹ́ ájì àti humura ni wọ́n ti ń ṣe ìgbésẹ̀ o láti dá owó wọn padà fún wọn. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn This Day náà ni mo wà, níbi tí gómìnà Oyèbánjí ti ń sọ̀rọ̀, tí wọ́n sì ti ń rọ àwọn olùgbé àti àwọn ọmọ ìlú ní ìpínlẹ̀ Èkìtì wípé ẹ wo, bẹ́ẹ̀ bá fẹ́ kí iléeṣẹ́ ibi tí a ti ń ṣe ètò ìmójútó ìlera ọ̀hún, gbogbo àwọn ọsibítù ọsibítù, bẹ́ẹ̀ bá fẹ́ kí a mójútó dáadáa, ẹ̀yin náà ẹ mọ̀ rí i pé ẹ̀ ń wá láti wá ṣe ìtọ́jú ara yín ní àwọn ilé ìwòsàn ilé ìwòsàn tí ń bẹ ní ìpínlẹ̀ Ògùn. Kí lórí tẹ̀ sọ? Kí níbo ló ti sọ? How, why and where? Ẹ gbọ́ nígbà tá a bá gbọ́ ní ìròyìn lọ. This Day lọ́kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn Punch, mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Àwọn ènìyàn mẹ́rin ni wọ́n kú ní ìfọnáfọ́nsu níbi ìjà ààlà ilẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Ebonyi. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Guardian ní eléyìí wà, níbi tí Ọbaṣá tí ó ti sọ wípé èmi ọmọ ń pa ẹ o lórí àwọn ìbọn jagamu jagamu mélòó, 47 tí wọ́n bá nínú ọ́fíìsì rẹ̀. Wọ́n ó ní ohun ọmọ nǹkan kan pa ẹ, ẹ dákun, ẹ mọ́ fi ọ̀rọ̀ kọ́kọ́, ẹ mọ́ fi kọ́ lọ́rùn òní. Ọbaṣá ń sọ, Ọbaṣá ní wọ́n sá, ṣùgbọ́n ẹ mọ́ fi ọ̀rọ̀ kọ́kọ́ kọ́ lọ́rùn. The Guardian ńlọ́kọ̀ròyìn.
Ibrahim Babangida fún ìgbà àkọ́kọ́ ó kéde o wípé olóògbé Káṣímáwò Ọlámbíwọn nínú Moshood òun ló jáwé olúborí o níbi ètò ìdìbò tó wáyé ní ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993, tí wọ́n sì padà fagilé. Ìwé ìròyìn Punch ló kọ ọ́.
Lánàá ni Tinubu buwọ́ lu ìyànsípò àwọn alága alága tí yóò mọ̀ ṣojú iyún nílẹ̀gbìmọ̀ aṣòfin àgbà, ìpè ẹ̀yin lẹ́mọ̀ ṣe àmójútó iléeṣẹ́ yìí. Wow, National Assembly Service Commission, wọ́n ní àná gangan ni wọ́n sì sọ lójú ẹ̀ o. Ẹ̀gbọ́n gbàtàbà oníròyìn The Nation lọ́kọ̀ròyìn.
Ṣáká lára mi dá o, kò sí ohun kankan tó ṣe mí, a kì í bá òkùnrùn ẹyẹ lórí ìtẹ́dọ́rùn o. Portable ṣàṣù ṣẹ̀ ó káwọ́ pẹ̀yìn rojọ́ níwájú adájọ́, ó sì ṣàlàyé pé kò má sí nǹkan kan tó ṣe mí, irọ́ ni mo pa. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Wọ́n yí àti àwọn míín lẹ́mọ̀ gbọ́ngbà tí a bá wọnú ìròyìn lọ lóní kòókòdùn tó ń ti ṣe eré wẹ̀rẹ̀.
Eléyìí náà là ṣe ń kí yín láàárọ̀ tòní wípé ẹ kú ojúmọ́ níbi gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí tó bá ń fẹ́ dé káàkiri orílẹ̀-èdè, káàkiri ìpínlẹ̀, káàkiri àwọn ìlú, káàkiri àwọn inú ilé àti gbogbo ilé ìtajà tí ẹ ti ń gbọ́ wa. À ń kí yín láàárọ̀ yìí wípé ẹ tó kú ìdarapọ̀ mọ́ wa o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláwòrábí tó sọ yín tó tún sọ wa. Òní tún ni ọjọ́ Ẹtì àbíbò ni ọjọ́ Ẹtì, ọjọ́ 21 kọ́ lónìí, 21 òní náà ni. Láṣẹ Èdùmàrè, a ó jọ parí oṣù yìí ni láṣẹ aláwòrábí, a ó sì jọ parí ọdún yìí pẹ̀lú àlàáfíà ara tó péye. Ohun aburú kan kò ní ṣe yín, bẹ́ẹ̀ ni kò ní ṣe àwa náà o. Àmọ́ rírì yín o bí ẹ ṣe ń gbọ́ wa, a sì tún ti mọ̀ wípé ẹ tún ti wà níbẹ̀ ń fún wa láti gbọ́ àkọ̀tun ìròyìn àjímọ́ná bó ṣe ń lọ káàkiri ìletò àti ẹsẹ̀ kúkú àti agbègbè àti ìpínlẹ̀ àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, tó fi mọ́ níbi tó níwọ̀ bímọ sí tí Ìyàwó tẹjọ ẹjọ́ cross ẹsẹ̀.
Mọ̀jẹ̀ wọ́n mọ̀ á mọ̀ sọ pé kìíní. Mo yọ sọ ni.
Tó.
Mo yọ sọ ni, ìwọ náà ṣe bó yọ gbọ́ ni.
Ọ̀dà ní ibi tó ní òun ní ọmọ sí òun, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa níbẹ̀ o, à ń kí yín ní Mọ́ríkà. Ní Mọ́ríkà ẹ̀ à ń kí yín o wípé ẹ̀ ń gbọ́ wa.
Ọmọ òríkà ń bẹ̀ o, Amẹ́ríkà ni o.
Mọ́ríkà rí.
Kì í ṣe Mọ́ríkà, ọmọ kankan ríkà kọ́, Amẹ́ríkà.
Amẹ́ríkà ní gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa ní Amẹ́ríkà.
O ṣe. O ṣe.
A kí yín wípé ẹ kó ìdarapọ̀ mọ́ wa. Láṣẹ Èdùmàrè, ojú tí ẹ fi ń wò wá, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di ohun ìbàjẹ́ o, kò sì ní di ohun àrùká. Ìkànnì Ship 89.1 FM lẹ́ ń gbọ́, ìlú Òkè ò látakàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ní orúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Tó o ní ọjọ́ Ẹtì ńlá fi ń kí yín pé kọ́lọ́n kọ́ bá wa tilẹ̀kùn mọ́ ikú, tilẹ̀kùn márùn, tilẹ̀kùn mọ́ òṣì tó ti òṣè, wàhálà, ìdààmú, àṣedànù, kọ́lọ́n ọ́ tilẹ̀kùn mọ́ ká mọ́ náwó sí buatu ẹ̀ sàmì àwọn.
Àṣẹ wa.
Iyún mo fi ń kí yín káàbọ̀ sí ìkànnì wa, ìkànnì C 89.1 FM tó ń ṣe ìgbélárugẹ fún ìdókòwò, the Entrepreneur Radio. Ẹ ti mọ bí tá a fi kalẹ̀ sí now. Ah, ok, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ for the first time, you are welcome to the family. C 89.1 FM rèé tó fi kalẹ̀ sí Ìṣìà lókè ò níjọba àbílẹ̀ Kájọlá ńpínlẹ̀ Ọ̀yọ́ tí a ní àyè níbi sọ́mọ́tì gbẹdúnlẹ̀ gangan gangan, ibẹ̀ ńlá wa o ní àárín gbùngbùn orílẹ̀-èdè Áfíríkà, awáre ní orílẹ̀-èdè àgbáńlá ayé. Olúmídé ọmọ bíbí inú Káyọ̀dé lóko tèmi, Olú àyànfẹ́, àyànfẹ́ yìí tẹ̀ fẹ́fẹ́ rí tẹ̀ fẹ́ fáyọ̀ tó náà fẹ́ yín fẹ́ àlàáfíà tọrọ ti bùkún rẹpẹtẹ tó ń tà ṣeyọrí àtàṣeyege. Ìwé ìròyìn The Nation ń bẹ lọ́wọ́ mi, This Day ń bẹ lọ́wọ́ mi, bẹ́ẹ̀ ni ìwé ìròyìn The Guardian òun náà ọ̀rọ̀ ọ̀gáàdì ara rẹ̀ ọwọ́ orí ọwọ́ tọ̀dọ̀ tèmi ní àyín ọjà yóò já wọnú ìròyìn lọ lóní kẹtẹpẹ.
Bẹ́ẹ̀ ni, láláì ní dára dúró.
Ṣé kí n bẹ̀rẹ̀ ní àyín?
Kò sí ọ̀nà ọ̀tún wọlé, gbòsì wọlé, kásá àti wọlé níbìkan.
Ókè, ó yé mi lẹ́nu. Nínú ìwé ìròyìn The Nation ni mo ti bẹ̀rẹ̀ yìí o, lórí ìwé kànrìn kan tí ògúnnágbòǹgbò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó dáńtọ́ tó sì ti fìgbà kan rí jẹ́ olórí orílẹ̀-èdè ní orílẹ̀-èdè Nàìjíríà tí ọkọ̀ nínú ní èyí tó pe àkọlé ìròyìn ní àkọlé ìwé òun tó pè é ní A Journey in Service, ìrìn àjò nínú iṣẹ́ ìríjú. Nígbà tí ó ń sọ̀rọ̀ iyùn, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ olórí orílẹ̀-èdè nílẹ̀ yìí, Ibrahim Badamasi Babangida tí gbogbo wa mọ̀ sí IBB, ó ní ọmọ kó ìwé ìròyìn ìwé rẹ̀ jáde ní àná. Nígbà tí ó ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀ nípa ti iye tí èso òdìbò ti ọdún 1993. Ó sọ̀rọ̀ débẹ̀. Ẹ wo, àwọn èèyàn máa sọ̀rọ̀ gan mọ̀ ni nígbà tí ọ̀rọ̀ dé ojú ọ̀rọ̀ tó débi pé kóńkálukú á máa sọ àríwísí rẹ̀ tó ń ti ìwòye rẹ̀ lórí ìwé yìí àti ẹni tó kọ. Ibẹ̀ ni ẹni tó jẹ́ igbákejì ààrẹ ní àná, iyùn Ọ̀sínbàjò, Yẹmí Ọ̀sínbàjò, bàbá sọ̀rọ̀. Nígbà tí bàbá ń sọ̀rọ̀, bàbá ni àwọn wo gbogbo ìwé yìí fín, àwọn rí àwọn nǹkan kan àtàwọn nǹkan kankan tí bàbá ikọ̀ tó fi òótọ́ hàn. Nígbà tó ń sọ̀rọ̀ wípé ẹ̀yìn lórí ọ̀rọ̀ tí bàbá kọ, wípé bàbá mọ̀ ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé lóòótọ́ lóòótọ́ àwọn fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹ̀mùké iyùn Mọ́ṣúdì Káṣímáwò Abíọ́lá tí wọ́n díje dupò ààrẹ ní ọdún 1993 tí wọ́n sì wọlé, wọ́n ní ẹ̀yìn June 12, June 12, wọ́n ní lóòótọ́ lóòótọ́ ó mọ̀ ní bàbá òun wọlé lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú SDP, Social Democratic Party. Wọ́n ní ṣùgbọ́n ẹ̀yìn wọn padà sọ pé wọ́n wọlé, wọn padà kéde wọn. Bẹ́ẹ̀ rántí, bẹ́ẹ̀ gbàgbé, ṣe bí ẹ̀yin náà mọ̀ bí ṣe ń lọ. Nígbà tí bàbá sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ bá wá fẹ́ mọ kùnkùndùn rẹ̀ dáadáa, tẹ́ fẹ́ mọ tó wà nínú ìwé òun, yọ̀dà tí ẹ̀yin náà bá lè lọ mú ìwé òun kẹ́ ẹ̀ lọ kà á. Kí ni ọ̀rọ̀ dé ọ̀dọ̀ bàbá fún iyùn ògbógbòdùwà ẹ̀bọ̀ra tí jẹ jollof rice, Olúṣẹ́gun Ọbásanjọ́? Bàbá sọ̀rọ̀. Bàbá ní ẹ̀yìn gẹ́gẹ́ bí alága tí wọ́n ní kó wá jẹ́ alága fún àpéjọpọ̀ yìí, bàbá ní àwọn mọ̀ tí ẹ̀ ti kọ́kọ́ kọ ìwé àpilẹ̀ kan kọ, àwọn ti kọ́ lẹ̀ torí àwọn wò ó pé ó ṣeé ṣe kí àwọn má ráyè, ṣùgbọ́n àwọn fẹ́ kà á bí àwọn ti ṣe kọ́lẹ̀. Ẹ máa wò mí o, bíi pé mi náà kọ́ mọ wà ń bì, mo fẹ́ kà á bí mo ti ṣe kọ́. Nígbà tí bàbá ń sọ̀rọ̀ wípé ẹ̀yìn ní ìwòye mi, Ẹ̀yin tí yìí láǹfààní àti wá, ṣùgbọ́n mo wà níbí, ẹ wá máa gbọ́ bíi pé ń wá, bíi pé mò ń kà á, àbí bíi pé wọ́n ń bá mi kà á lóko mi, torí pé mo ti sọ wípé ẹni tí ó kà á ó ní yóò jẹ́ ẹni tí ó yẹ kí ó jẹ́ bíi àgbà tó tún tẹ̀lé iyùn. Ó ṣeé ṣe kó jẹ́ Yakubu Gowon ni yóò jẹ́ tí ọmọ kà á lóko mi. Nígbà tí ó wá ń sọ̀rọ̀ ní pé ẹ̀yin òun sọ o, Ibrahim Babangida, mọ̀ wá gbọ́ o, sórí bàbá fẹ́ bára wa sòótọ́ ọ̀rọ̀, má retí pé ìtọ́ ọkọ sí inú ìwé yìí òní yóò jẹ́ ẹ̀yìn tí gbogbo àwọn èèyàn tí wọ́n gbà, tí wọ́n sì gbà bẹ́ẹ̀ wọlé. Àwọn kan gbà bí ẹni gbàgbọ́ ọtí, torí àwọn kan ní ọ̀dà, àwọn kan ní ọ̀dà, àwọn kan bẹnu àtẹ́lù ìlànà kan àti àwọn ìlànà kan. Bọ́ ọ bá wá ti gbọ́ lọ ní lọ́kàn wípé ọ padà tún ṣe ìmíì tí ó jẹ́ bí ìlànà láti dá àwọn kan lóhùn lórí tí wọ́n sọ lórí ìwòye. Bàbá sọ̀rọ̀ ilẹ̀kùn, ṣùgbọ́n ẹ̀jẹ̀ ń sẹ́nu mi ń dédé síbí lápá abẹ́wò. Nígbà tí ààrẹ náà tí wọ́n gba gbohùngbohùn, ààrẹ ní à IBB IBB, èmi wà lára àwọn tí ó forí kó nínú ìṣèjọba rẹ̀ ò, torí mo rántí nígbà tí a dìbò gẹ́gẹ́ bí sẹ́nétọ̀ tá a wọlé tó ní àwa ní àsíá ẹ̀yìn ipe a ayé mọ̀ lágbára. Ọ̀ṣínbàjò sọ̀rọ̀, ó wá sọ̀rọ̀ débi ọ̀rọ̀ ti ààrẹ wa tí ń bẹ lóróyè lásìkò yìí pé ayé mọ̀ wá fọ́ ní o, ọmọ lágbára o, tó jẹ́ pé àwọn tó ríra wọn bí ọ̀tá ń gbà kan, àwọn náà ti padà dọ̀rẹ́ yìí ẹ̀ lójú ayé lóde àbẹ́ rí bí wípé ẹ̀yin náà wò wípé ẹ̀yin bàbá tí ó jẹ́ pé àwọn náà kọ ìwé lásìkò yìí tí gbogbo wa jókòó tí a jọ ń sọ̀rọ̀, Ọlọ́run o, ọmọ kù iṣẹ́ o. Ó ní ẹ wo ààrẹ tí ń bẹ lóróyè lásìkò yìí, ó ní ó jẹ́ sẹ́nitọ̀ ńgbà náà tí wọ́n sì pè wọ́n kí wọ́n wá ṣe nǹkan wá wí tẹnu wọn, ṣùgbọ́n gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ lásìkò ńgbà náà wọ́n jù wọ́n sẹ́wọ̀n kí iná kúrò lẹ́wọ̀n sí ní bàbá yùn ẹ̀yìn ẹni tí ń ṣe ààrẹ lásìkò yìí Tinubu. Wọ́n ní Tinubu ẹ ìgbé afẹ́wé bàbá kan rárí wọ ilẹ̀ bòmíì ní pé ẹ èèyàn ò lè jẹ́ kí mọ̀jà wọn sá ní àmọ́ àkìlógún oníṣẹ́ wa rí lónìí. Ẹni tí ó sáńgbà náà ló di ààrẹ, ẹni tí ń lé wọn gbà náà ló pè wọ́n kí wọ́n jọ wá jókòó. Ẹ wo, kò sí ọ̀tá fọ̀ẹ́fà, inú ayé la wà, inú ayé láyé ń gbé. Ọ̀rọ̀ yẹn pọ̀, ìròyìn yẹn gùn, ẹ lọ mú balance ẹ̀ nínú ìwé ìròyìn The Nation tó jáde fún tààrọ̀ òní.
Nínú ìwé ìròyìn Leadership ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn tọwọ́ mi yìí o. Òkèlè àkọ́bù sí ní ìròyìn ọ̀hún tó sì ní í ṣe pẹ̀lú nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀kọ́ o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá mú gègé láti fi buwọ́ lu ìdásílẹ̀ fásitì tuntun méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ní ìpínlẹ̀ Èkìtì. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lánàá òde yìí ni bàbá ti buwọ́ lu ìdásílẹ̀ fásitì méjì tuntun, ọ̀kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìlú Ìrágbìjí àti èkejì ní ìpínlẹ̀ Èkìtì ní ìlú Ìyìn Èkìtì. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ náà bó ṣe jábọ̀ rẹ̀, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló buwọ́ lu ìdásílẹ̀ fásitì èyí tí yóò máa ṣe ìgbélárugẹ fún iṣẹ́ àgbẹ̀ àti fún iṣẹ́ ọ̀gbìn. Èyí òun yóò wà ní ìlú Ìrágbìjí, nígbà tí èkejì rẹ̀ òun ní fásitì tí yóò máa rí sí ìdàgbàsókè agbègbè àti nǹkan tó ní ṣe pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ àti ìmọ̀ sáyẹ̀nsì. Eléyìí yóò wà ní ìlú Ìyìn Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó fi léde, Báyọ̀ Ọ̀nànúgà, ní alẹ́ Ọjọ́bọ̀ àná ni ó fi ọ̀rọ̀ yìí léde tó sì tẹ àwọn oníròyìn lọ́wọ́. Ó ṣàlàyé nínú àtẹ̀jáde náà wípé ìgbésẹ̀ yìí àti ṣíṣe ìbuwọ́lù ìdásílẹ̀ fásitì méjì yìí òun ni yóò jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó túbọ̀ rí àwọn iṣẹ́ àgbẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ kan tó ṣe gbòógì láti jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí kó tún rú gọ́gọ́gọ́ sí i. Bẹ́ẹ̀ àwọn ilé ẹ̀kọ́ tuntun méjì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ dá kalẹ̀ yìí yóò jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n ó ní ẹ̀kọ́ tó yè kooro àti ìmọ̀ ẹ̀rọ àti ìmọ̀ sáyẹ̀nsì, tí eléyìí yóò sì pa kún ìrúgọ́gọ́ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Tí ẹ̀ bá gbàgbé, nígbà tí àwọn àjọ tó ń rí sí ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ àti àmójútó ilé ẹ̀kọ́ tó jẹ́ fásitì fásitì ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n fi ọ̀rọ̀ léde wípé àwọn ilé ẹ̀kọ́ tó gba òǹtẹ̀ ìjọba àpapọ̀ tó jẹ́ fásitì títí ìjọba àpapọ̀ Tí wọ́n ti dá kalẹ̀ báyìí o, wọ́n ní fásitì ìjọba àpapọ̀, àpapọ̀ rẹ̀ ló jẹ́ 63, 63, nígbà tí àwọn fásitì tó jẹ́ ti ìpínlẹ̀, ìyẹn State University, wọ́n jẹ́ 63, 63, nígbà tí àwọn fásitì tó jẹ́ ti aládàáni, àwọn jẹ́ 49. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n ṣàlàyé pé tí ẹ bá gbàgbé, ní ọjọ́ 3 oṣù kejì ọdún 2025 tí a wà yìí ní ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní bàbá buwọ́lu fásitì tí yóò máa kọ́ ẹ̀kọ́ nípa ètò àyíká àti ìmọ̀ ẹ̀rọ tó fi mọ́ ìmọ̀ sáyẹ́ǹsì ní ìpínlẹ̀ Rivers ní ìlú Ògònì. Ní àìpẹ́ yìí náà ni ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni wọ́n tún sọ fásitì kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Fortify Private University tí ó wà ní gúúsù Kaduna ni wọ́n sọ ọ́ di títí ìjọba àpapọ̀. Àti Gbẹ́ndú àti Ahéré, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọ́n tẹ̀ tún buwọ́ lu ìdásílẹ̀ fásitì méjì míì ní Ìyìn Èkìtì àti ní ìlú Ìrágbìjí, gbogbo rẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ìwé ìròyìn Leadership ní ó lìdí ẹ̀ jáde, ẹ̀mú kẹyẹ̀ ò níbẹ̀.
Nínú ìwé ìròyìn This Day ni mo wà báyìí, ìpínlẹ̀ Ọ̀yọ́ sì ni mo jókòó sí tí mo ti kalẹ̀, nígbà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti sọ wípé ẹ wo ẹ̀yìn àwọn tẹnpẹlẹ mọ́ ọ̀rọ̀ ètò ààbò, tí wọ́n sì sọ̀rọ̀ wípé ẹ wo ẹnikẹ́nibọ̀dì tí ọwọ́ bá bà á mọ̀ fi ojú rẹ̀ wíná òfin o, tí yóò jó lamba, yóò jó pàlóńgò níwájú òfin. Ẹni tí ó sọ ọ̀rọ̀ yìí, iyùn ẹni tí ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ètò ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, CP Fatai Owóṣẹ́ni retired, níhùn ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ọmọléeṣẹ́ ọlọ́pàá tí ó sì jẹ́ ọ̀gá ní tí ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá, ṣùgbọ́n tó ti fẹ̀yìntì lásìkò yìí, tí ó wá ń sìn iṣẹ́ tó wá ti ní kán wá lo ìrírí wọn láti jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn bàbá yìí ni wọ́n sọ̀rọ̀ nígbà tí wọ́n ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n ní ń ṣe pẹ̀lú lórí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àná ní Ìbàdàn ni wọ́n ti ṣe ìpàdé ọ̀hún, nígbà tí ó ń sọ̀rọ̀ wípé ẹ wo gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ̀yin lóyè lóyè, ẹ̀yin àgbà ní ilẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé ẹ gbọ́ ò, ẹ jẹ́ kí gbogbo wa kájọ ṣe iṣẹ́ pọ̀ láti rí dájú wípé ẹ̀yin ètò ààbò ó fẹsẹ̀ rinlẹ̀ dandan. Nígbà tí wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣe ìpàdé yìí pẹ̀lú gbogbo àwọn tó ní í ṣe pẹ̀lú lórí ètò ààbò, ṣe ká sọ̀rọ̀ fìjìláńtẹ́ àbí gbogbo àwọn àgbààgbà tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlú. Ibẹ̀ ni owó ṣe náà ti wá sọ rọ̀ wọ́n wípé ẹ wò, a rí dájú pé a tẹ̀ǹpẹ̀lẹ̀ mọ́ ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣe wá rí ẹ̀yìn nọ́mbà kan wà tí a fi léde wípé bẹ́ẹ̀ bá gbọ́ nǹkan kan àbẹ́ kẹ́fìn ọ̀rọ̀ kan tó fẹ́ dàbí wàhálà tó ń ti ìdààmú níbì kan tó fẹ́ mọ́ dún mọ̀húrú mọ̀húrú, dúnkokò dúnkìnìún mọ́ ọ̀rọ̀ ètò ààbò, ẹ yẹ pé nọ́mbà yìí o, ẹ pé nọ́mbà yìí, 615, kò ju nọ́mbà mẹ́ta lọ, 615 ó ní nọ́mbà tẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá ti kẹ́fìn pé àwọn wàhálà kan ń ṣẹ́yọ àbí nǹkan kan wà tó fẹ́ mọ́ dúnkokò mọ́ ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ẹ wo lásìkò àkórojú sí gbogbo ẹnikẹ́ni bọ̀dì tó bá fẹ́ mọ̀ da àlàáfíà ìpínlẹ̀ Ọ̀yọ́ láàmú. Ẹ wo ọ̀rọ̀ yẹn gùn ọ̀pọ̀, 615 ṣáà ni wọ́n ní ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá ti kẹ́fìn ọ̀rọ̀ kan tó fẹ́ mọ̀ dúnkokò mọ́ ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀yin kọ́ yìí, ẹ lọ mú balance yẹn.
615, 615, 615, ṣé kò ní jáyàn lọ́wọ́?
Èmi ò mọ toll free náà pé o.
Irú line irú nọ́mbà wọn kò ní jáyàn lọ́wọ́.
Wọ́n ní emergency toll free, ó túmọ̀ sí pé ẹ lówó, ẹ lówó, ẹ pé Ẹ pé kẹ́ ẹ sọ fún ọ.
Free. free lọ ní. 615 àbẹ́kílọ̀ pé?
Six Five, toll free ni, ọ̀fẹ́ ló bá dé.
615. 615, àwọn èèyàn ti kọ́ kalẹ̀.
Ṣé ẹ ti gbọ́ 615?
615. Tó.
This Day níwé ìròyìn tó kọ́ bẹ́ẹ̀ bá fẹ́ mu.
Nínú ìwé ìròyìn Leadership náà ni mo sì wà, mo rí ìròyìn yìí o. Kọ́lọ́run má jẹ́ ká wà nílé ní ọjọ́ tí ebi ò bá palẹ̀ o.
Àmín o.
Ní ọjọ́ tí gbangba ta tí ò bá gbà àwọn ènìyàn lójú, ká má rìn lóde o.
Àmín o.
Akẹ́kọ̀ọ́ kan ó tẹ́rígbàsọ o níbi ìṣẹ̀lẹ̀ ilé kan tó dà wó ní ilé ẹ̀kọ́ kan ní ìpínlẹ̀ Yobe. Àwọn ènìyàn mẹ́rin míì ló sì farapa yánnayànna níbi ìṣẹ̀lẹ̀ náà. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde. Akẹ́kọ̀ọ́ kan Ó ti tẹ́rígbàsọ níbi ìṣẹ̀lẹ̀ ilé ẹ̀kọ́ kan tó dà wó ní ilé ẹ̀kọ́ tó wà ní ìpínlẹ̀ Yobe. Àwọn ènìyàn mẹ́rin míì tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ni wọ́n sì fara ṣèṣe yánnayànna níbi ìṣẹ̀lẹ̀ yìí. Ilé ẹ̀kọ́ náà ni wọ́n pe orúkọ rẹ̀ ní Government Girls Science and Technology, èyí tó wà ní ìpínlẹ̀ Yobe. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 12 ọ̀sán àná, nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ́ múra láti lọ jẹun oúnjẹ ọ̀sán tí wọ́n máa ń jẹ nígbà tí wọ́n wà ní ilé ẹ̀kọ́, ìyẹn lunch break. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde àti fọ́nrán fídíò tí iléeṣẹ́ móhùnmáwòrán kan tó fi síta tí àwọn oníròyìn tí wọ́n sì kẹ́fìn rẹ̀, wọ́n ní ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún ètò ẹ̀kọ́ alábọ́dé ní ìpínlẹ̀ náà, èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Àjí, ó ti fi ojú gan ní ìṣẹ̀lẹ̀ náà tí ó sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí ní pẹrẹu. Wọ́n ké sí gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ nípa ètò ẹ̀kọ́ àti iléeṣẹ́ tí ó ń rí sí ètò ìkọ́lé ní ìpínlẹ̀ náà wípé kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lẹ́yìn ọ̀sọ́kà, kí ló ṣe okùnfà tí ilé náà fi dà wó àti pé kí ló ṣẹlẹ̀ nípa rẹ̀ débi wípé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fi fara ṣèṣe yànnàyànnà. Iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ ní pẹrẹu nípa ìṣẹ̀lẹ̀ làlúrí náà. Kọ́lọ́run kó máa ṣàbò wa bí a ṣe ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́dún 2025. Ìwé ìròyìn Leadership ló lè di ìròyìn ọ̀hún jáde o, ẹ̀mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ni mo wà báyìí, níbi tí wọ́n ní ó dàbí àwàdà, bí eré, bí wàhálà, bí yánpọnyánrin òun ló ṣe fẹ́ rí o ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Senate ní àná, nígbà tí ọmọbìnrin kan, tí arábìnrin kan tó jẹ́ senator tó ń ṣojú láti Kogi, láti àárín gbùngbùn Kogi, tí ó ti gbójú agan wo ẹni tí í ṣe ààrẹ ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, Senator Natasha Uduaghan. Ó mọ̀ ní ó gbójú agan wo ẹni tí í ṣe ààrẹ fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio lánàá. Kí ló ṣẹlẹ̀ gangan? Nígbà tí wọ́n ní ẹni yìí, iyún Senator Natasha yìí, ó ló fẹ́ sọ ọ̀rọ̀ kan nígbà tí ní ibi ìjókòó rẹ̀, ibi tó wá jókòó sí ni ó rà bíi pé wọ́n ti ní pé wọ́n kúrò ní apá abẹ̀hùn kí wọ́n bọ́ sí apá bòmíì látàrí àtúntò ìjókòó lé tí ó wáyé látàrí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP kan tí wọ́n ta kọ́sọ́kù nínú ẹgbẹ́ òṣèlú PDP bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC. Èyí lọ́fà ó tọ́fà àtúntò ìjókòó. Ibi tó wá jókòó sí, mo rò pé bẹ́ẹ̀ ni máa jókòó sí tẹ́lẹ̀, tí wọ́n sì ti tún ìjókòó tò, wọ́n ti tún lé pín. Ibẹ̀ gangan ni ó wá ń jókòó tó ti fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n ẹni tí í ṣe ààrẹ lẹ́gbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio ní, ẹ̀yìn Senator Natasha, ó lè sọ̀rọ̀ ńbẹ̀, bọ́ síbi tí wọ́n fún ọ gẹ́gẹ́ bí ìjókòó. Ibi ibẹ̀ kòkò tí òun ò tiẹ̀ dáhùn nígbà ní ẹ̀yìn mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀, ẹ̀gbọ́n tí mo fẹ́ sọ níwájú ilé nínú òfin igbá àwọn ẹgbẹ̀rún bó ṣe fẹ́ sọ báyìí ni wọ́n bá ní bí ààrẹ lẹ́gbìmọ̀ aṣòfin àgbà ló bá pàṣẹ wípé ẹ̀yin tí ẹ jẹ́ pé ẹ̀yin gangan ni ẹ jẹ́ pé alukoro fún ilé, tí ẹ sì jẹ́ ẹ̀yin aláṣẹ láti máa wo bí ilé ṣe rí, bí ilé ó ṣe máa lọ, ẹ mú ìyá yìí, ẹ̀rọ dáòde kókò nílẹ̀gbìmọ̀ aṣòfin àgbà. Lọ́ba dúró pé kò ní ṣẹlẹ̀ sọ̀rọ̀ pé èmi lè mọ, èmi wà lára àwọn tó mọ dúnmọ̀ wúdùmọ̀ wú mọ́ abáwọ̀ àbímọ wà lára àwọn tó mọ dúnkokò dínkù ní mọ́, ó lè dẹ́rù bà mí, ìbẹ̀rù rẹ láíláí fàbàdà. Wọ́n dìbò yàn mí ni láti wá jókòó ṣojú àwọn èèyàn mi. Ìwọ kọ́ lọ́wọ́ àmọ́ sọ fún mi ìyí tí ń ṣe bó ṣe wà, bó ṣe láṣẹ tí wọ́n dìbò yàn náà, dìbò yàn èmi náà lábẹ́ òfin. Nígbà tó ń sọ̀rọ̀ yìí, ó sọ̀rọ̀ gan pẹ̀lú ìbínú látàrí ọ̀rọ̀ yìí. Ẹni tí wàá jẹ́ akójanulé, chief whip, ó ní ó wá sọ̀rọ̀ wípé ẹ wo ẹ̀yìn, bí a bá ń sọ, ẹ jẹ́ ká mú taṣaran fàṣaran, ká mú taṣaran fàṣaran, ipe gbogbo wa la mọ ìlànà bí ó ṣe yẹ kó rí, ipe látàrí bí ẹ̀yìn àwọn tí wọ́n ta kọ́sọ́kù lẹ́gbẹ́ òṣèlú PDP bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC, èyí ló fà ó. Kì í máa ṣe pé ẹ̀yìn wọ́n máa fẹ́ fi ojú rẹ, wọ́n fẹ́ fi gún yẹ̀pẹ̀, àbí wọ́n fẹ́ fara fi ẹ̀yìn ojú rẹ gbó yẹ̀pẹ̀. Irọ́ ò rárá o. Ẹ̀yìn Natasha kò bá dáa kò gbọ́n tí ilé ń wí. Natasha ò dáhùn, Kò gbọ́, kò sì dáhùn, kò sì sọ̀rọ̀. Ẹ wo ìròyìn yẹn gùn nígbà tó fẹ́ dá wàhálà lẹ́ bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀ lẹ́nu ẹ̀yìn tí ṣe akójànú ilé bí ó ṣe kà á. Chief Whip ìyún Senator Mohammed Monguno òní ọ̀sọ̀ ọ̀rọ̀ òun. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde fún tààrọ̀ òní.
Ẹ ká tara ṣàṣà ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Paul, ṣé o ti dúró dédé? À ń padà bọ̀ wá o, ẹ kó kalẹ̀.
Ọmọ òkè o. Òkè làwà, òkè téńté. Ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Òkè Ò jákèjádò gbogbo àgbáńlá ayé pátá ló ń ké sí gbogbo èèyàn pé kí wọ́n wá, ní pàtàkì jù gbogbo ọ̀dọ́ tó fẹ́ lu, tó fẹ́ là, tó fẹ́ ríbi báwọ̀ láyé, tó fẹ́ kórìíre ó kànkè nípasẹ̀ ìgbìmọ̀ tó rí sọ̀rọ̀ ajé àtìdáṣẹ́sílẹ̀ Òkè Ò Economic and Industrial Committee nípè fi ń dún síbi ètò àpérò ńlá tí wọ́n gbé kalẹ̀ fún gbogbo ará ilé, gbogbo ará oko, lábẹ́ àkòrí ìlanilọ́yẹ̀ fún dàgbàsókè ìdáṣẹ́sílẹ̀ àtọrọ̀ ajé Òkè O, creating awareness for industrial and economic development of Òkè O, ní Sátidé lẹ́tọ̀ ọjọ́ 22 oṣù kejì, 22/2/2025, aago 10 tàárọ̀ ní gbọ̀ngàn Òkè O. Ìka tó tọ́ símú la fi ń remú o. Olùsọ̀rọ̀ pàtàkì tó máa bá wa sọ̀rọ̀ ní Professor Jacob Abayemi, ọ̀jìnì ọ̀jọ̀gbọ́n láti Yunifásitì tìbàdàn. Olùsọ̀rọ̀ pàtàkì míì ní Ẹnjìnìà Kọ́láwọlé Adéníjì, aláṣẹ oko Níjì, Chief Executive Officer, Níjì Farms, Ìlérò. Àtúnretí olùsọ̀rọ̀ láti iléeṣẹ́ Friesland Campina Wanco Nigeria Limited, BOI, Bank of Industry, wọn ò ní gbẹ̀yìn. Iléeṣẹ́ ìfowópamọ́ tó ń rí sí ìdáṣẹ́sílẹ̀, bá a ṣe lè rówó ṣiṣẹ́ gidi tá a fẹ́ ṣe níbi ètò yìí. Bákan náà ẹ̀wẹ̀, a ó ṣàfihàn àwọn iṣẹ́ ọwọ́, iṣẹ́ ọnà táwọn ẹni wá ń ṣe tó wúlò tó yáàyè. Àwọn iṣẹ́ bíi kọlọ́bọ̀ òrí èrò, ọṣẹ dúdú, ọṣẹ ń hó, ìkókó àmọ̀, ìsásùn àtohun ìdáná alámọ̀ tó jẹ́ nǹkan tiwantiwa pẹ̀lú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá, ní pàtàkì àwọn ọ̀dọ́ àti gbogbo ọmọ ìlú àtèrò tí ń bẹ lókè o. Ẹ rántí, ẹ má gbàgbé o, Sátidé 22/2/2025, láago 10 tààrọ̀ ní gbọ̀ngàn ìlú wa lókè o, onígbọ̀wọ́ Òkè O Economic and Industrial Committee lábẹ́ àbùradà ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Òkè O.
Ìròyìn wa ìtàn síbẹ̀ o, ó sì ń sún sápá wájú lórí ọ̀rọ̀ ìdìbò sí àwọn ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Adájọ́ àgbà àti mínísítà fún ètò ìdájọ́ ní orílẹ̀-èdè yìí, Lateef Fagbemi, tó jẹ́ adájọ́ àgbà ní orílẹ̀-èdè yìí, ni ó ti fohùn léde o, tó sì ti ń gba ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lámọ̀ràn wípé ẹ má ṣe ṣe ètò ìdìbò kankan o, kò sí ètò ìdìbò tí ẹ fẹ́ ṣe tí ó wà ní ìbámu pẹ̀lú òfin o. Fágbèmí ló fi ọ̀rọ̀ yìí léde o. Ẹni tó jẹ́ ẹni tó ń rí sí ètò ìdájọ́ àgbà àti mínísítà fún ètò ìdájọ́ ní orílẹ̀-èdè yìí, Lateef Fagbemi SAN, ni ó ti fohùn léde tó sì ké sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun wípé ètò ìdìbò tí wọ́n fẹ́ ṣe, èyí tí wọ́n ti peyamọ́ rẹ̀ sí ọjọ́ 22 oṣù kejì, ìyẹn ní ọ̀la lọ́la òde yìí, wípé o ẹ má ṣe ṣe ètò ìdìbò náà nítorí wípé kò ní bá òfin mu. Gẹ́gẹ́ bó ṣe wí, tẹ́ ẹ bá gbàgbé, ó ṣàlàyé nínú àtẹ̀jáde yìí wípé ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn òun ni ó ti gbé ètò ìdájọ́ kalẹ̀ tó sì ti dá gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ àti àwọn kánsílọ̀ tí gómìnà Adémọ́lá Adélékè tó rọ̀ lóyè, tó sì ti dá wọn padà sórí ipò wípé kí wọ́n padà sí orí ipò láti jókòó lórí àpèrè àga alága ní ìjọba ìbílẹ̀ náà àti àwọn kánsílọ̀ pẹ̀lú káàkiri ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ọ̀rọ̀ Fágbèmí èyí tí ó fi ké sí gómìnà Adémọ́lá Adélékè, ó ṣàlàyé nínú àtẹ̀jáde náà wípé gómìnà Adémọ́lá Adélékè, mo fẹ́ kí o mọ̀ wípé kò sí ẹnikẹ́ni tó ní àǹfààní kan tàbí tí ó rí àǹfààní kan jẹ nínú rògbòdìyàn tàbí nínú kí ìlú ó dàrú. Ṣe bí ọ̀dẹ̀ òdùn bí ìgbẹ́ nílùú rí, kò sí ọmọ tálíkà tàbí ọmọ olówó kan tí ó rèdí ẹmu o tàbí nínú rògbòdìyàn. Ṣé èèyàn lè jiyàn kó sì tún fi ẹmu ògùrọ̀ lé kó wá máa nà pẹ̀pẹ̀pẹ̀ ní ìta wípé òun ń gba afẹ́fẹ́? Ó ní kò sí irú nǹkan báyìí. Ìyẹn ni wípé tí àlàáfíà tí ò bá sí ní ìlú, kò sí ẹnìkan tí ó rí ojú ráyè ara rẹ̀. Fún ìdí èyí, ẹ ṣẹ́wélé ètò ìdìbò Tí ẹ fẹ́ ṣe ní ọ̀la o. Mò ń sì ń ké sí ọ, Gómìnà Adémọ́lá Adélékè, nítorí pé Gómìnà Adémọ́lá Adélékè ló ní àṣẹ láti ké sí àwọn àjọ elétò ìdìbò tí wọ́n fẹ́ ṣe ètò ìdìbò yìí láti dá wọn lọ́wọ́ kọ́. Apá kan àtẹ̀jáde náà kà báyìí wípé nípa rògbòdìyàn tó ń lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó yẹ kí n ké sí gbogbo ẹ̀yin ará ìlú, kí n sì jẹ́ kó di mímọ̀ fún yín wípé ilé ẹjọ́ wọ́n ti pa láṣẹ kí àwọn alága àti àwọn kánsílọ̀ kánsílọ̀ tí wọ́n ti lé kúrò lórí ipò kí wọ́n padà sí orí ipò. Gómìnà Adémọ́lá Adélékè, ẹ jẹ́ kí àlàáfíà kó jọba, ní ìwé ìròyìn ọ̀hún wí. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn ọ̀hún jáde, ẹ̀mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Guardian ni mo wà yìí o, ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ilẹ̀ bàbá mi kejì, ibẹ̀ mo bí.
Ibi tó bímọ sí. Ilẹ̀ bàbá rẹ̀ kejì.
Serious, ibẹ̀ mo sẹ̀ bímọ kejì.
Dual citizen ni ọ́.
Ah, oh, mo serious, oh, tí ẹ wà á mọ̀ látijọ́ ẹ̀.
Ààyè mọ́ kí wọ́n á lórúkọ rẹ ọ̀hún.
Abáyọ tó ṣe máa ń rí mi.
Kí lorúkọ rẹ ọ̀hún?
So ó kọ̀ mi ti ọ̀hún. Mike.
Ẹ́?
Mike.
Mike kíni?
Mike Soil.
Mike Soil.
Soil ẹ yẹ.
Àbí Mike Stone?
Soil ní ìjẹ́.
Kì í ṣe Stone.
Soil ni.
Àbí Mike Monte?
So okay, àwọn òkú èbó ẹ, o lè gbọ́ sun, oòrùn, kí wọ́n jẹ́ ọkọ̀. O lè gbọ́ soil, o lè gbọ́ water.
Ó ti yé mi kàròyìn.
Ó ti yọ.
Ọ̀kàrẹ̀ láì.
Mike Soil òun ló kọ mi tọ̀hún.
Ó ṣeun.
Tìyín ni Olúmídé Káyọ̀dé.
Tó.
Ìwọ lọ mọ serious. Ní orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ní ilé ẹjọ́ kan ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ o. Ilé ẹjọ́ kòtẹ́nlọ́rùn kan ni wọ́n ti dúró pé ẹ wo lórí ọ̀rọ̀ kan léyìí tí ààrẹ tí ìlú jẹ̀ṣẹ̀ dìbò yàn ń jò ní iyún Donald Trump tí wọ́n búra fún ní oṣù kínní ọdún tí a wà nínú rẹ̀ yìí, lórí ọ̀rọ̀ àṣẹ tí ọ̀pá iyún àwọn àṣẹ kan tí ó sọ wípé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wo ẹ̀yin ẹ kò sí ń tọ́jọ́ mọ́ o, wípé èèyàn kan wà láti orílẹ̀-èdè míì yóò wá bọ́ọ̀bì, yóò wá bímọ, yóò wá fi ipasẹ̀ pé òun bímọ sí orílẹ̀-èdè wa, yóò wá gba ìwé àṣẹ pé òun ti di ọmọ òǹlù o, òun ti di ọmọ òǹlù o. Ni àwọn kan ni wọ́n ti wá dúró lórí ẹ̀, iyún pé àwọn tí ó jẹ́ adájọ́ kan ní àwọn ilé ẹjọ́ ilé ẹjọ́ ilé ẹjọ́ ilé ẹjọ́ jákèjádò orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti wá lọ sí ilé ẹjọ́ kọ̀tẹ́nlọ́rùn pé irọ́, àwọn ò faramọ́ ìyún kíyùn mọ́ sí nínú àwọn ọ̀rọ̀ àṣẹ tí ààrẹ ọ̀pá nígbà tí wọ́n ń sọ̀rọ̀ wípé ẹ wo ẹ̀yìn ìlànà òfin tí kò fara da irú nǹkan bẹ́ẹ̀, iyún 14th Amendment to the US Constitution. Wọ́n ní ìlànà òfin ti ẹlẹ́ẹ̀karùn-ún tí wọ́n tún tò wípé kò fara mọ́ irú àṣẹ tí ààrẹ pa ọ́n, wípé wọ́n wàá bímọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, wípé wọ́n wà ní kò ní jẹ́ ọmọ òlùmọ́, wípé ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ń sọ wípé ẹjọ́ yìí ló ti wá wà nílé ẹjọ́ kọ̀tẹ́nlọ́rùn báyìí, wípé àwọn ọ̀gbà o, àwọn ọ̀faramọ́, àwọn ọ̀gbà yìí gangan gangan. Ó ní ẹ lọ fọkàn balẹ̀, àwa tí a bímọ sí Amẹ́ríkà, àbáwa tá a fẹ́ lọ bímọ sí Amẹ́ríkà láti gbàwé ìgbélò, ẹ̀yin kọ́ ẹ̀ lọ mú balance ìròyìn ẹ̀ nínú ìwé ìròyìn The Guardian tó jáde fún tààrọ̀ òní.
Nínú ìwé ìròyìn PM ni mo rí ìròyìn yìí. Punch gan ó tún Punch ẹ̀ jáde o. Ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ó ti fohùn léde o, ó sì ti ṣe tán báyìí láti kẹsẹ̀ kankan náà bọnú ṣòkòtò pẹ̀lú ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ọ̀gbẹ́ni Sunday Bisi, pẹ̀lú bí ó ṣe sọ wípé ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè yìí ó fẹ́ ṣe kú pa Gómìnà Adémọ́lá Adélékè. Ọ̀gá àgbà fún gbogbo àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gbẹ́ni Káyọ̀dé Ẹgbẹ́tókun, ló ti ṣe tán báyìí tó sì ti mú gègé rẹ̀ láti kọ ìwé ìpẹ̀jọ́ láti wọ́ Ọ̀gbẹ́ni Sunday Bisi lọ sí ilé ẹjọ́, bó ṣe fi ẹ̀sùn kàn án tó sì na ìka sí ọ̀gá àgbà ọlọ́pàá náà wípé ìwọ ilé yìí ó fẹ́ ṣekú pa Gómìnà Adémọ́lá Adélékè. Ní àná òde yìí, nígbàtí ọ̀gá àgbà àwọn ọlọ́pàá yìí tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó ké sí gbogbo àwọn oníròyìn, ó sì bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ọ̀rọ̀ fún wọn o, pẹ̀lú ọ̀rọ̀ kan tí alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó fi kàn án àti ẹ̀sùn ìpànìyàn àti ó ń gbé ìgbésẹ̀ láti ṣe ikú pa Gómìnà Adémọ́lá Adélékè. Bísí òun ni ó fi ohùn kan léde o ní ọjọ́.
Ọjọ́ 19 oṣù kejì ọdún tí a wà yìí, nígbà tó ń kópa níbi àpérò àwọn oníròyìn níbẹ̀ ni ọ̀gbẹ́ni Sunday Bisi ló ti sọ̀rọ̀ yìí jáde o wípé ṣe rí IG tí ẹ̀ ń wò yìí, Mr Káyọ̀dé Ẹgbẹ́tókun tí ẹ̀ ń wò yìí o, ó fẹ́ ṣekú pa gómìnà Adémọ́lá Adélékè pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tó ń gbé àti gbogbo ìwà tó ń wù. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun náà, òun náà ti kọ́kọ́ nàka àléébù sí ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n o, nígbà tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún gbogbo àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè yìí tó ń sọ̀rọ̀, tó sì ké sí àwọn oníròyìn ní alẹ́ àná, tó sì ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn, ó ṣàlàyé wípé ilé ẹjọ́ ni yóò la àwọn oníjà ọ̀rọ̀ yìí, àti wípé kí ni òun ṣe o tí òun fi fẹ́ ṣekú pa gómìnà tí ìlú dìbò yàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní ọwọ́ mi rèé lókè funfun nana. Ọ̀rọ̀ yìí ló ní ṣe pẹ̀lú fàákàjà àti rògbòdìyàn tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun nípa àdìbò sí àwọn alága ìjọba ìbílẹ̀ àti àdìbò àti àwọn alága ìjọba ìbílẹ̀ tó fi mọ́ kánsílọ̀ kánsílọ̀ tí wọ́n ti lé kúrò lórí ipò kí wọ́n padà sí orí ipò wọn. Ṣùgbọ́n o, ní báyìí, ilé ẹjọ́ ni yóò là wá lọ́yẹ̀ ìjà yìí, ni yóò sì dá wa lọ́wọ́ kọ́ nípa pé mo fẹ́ ṣekú pa gómìnà àti pé mi ò ṣekú pa gómìnà. Ìwé ìròyìn PM kọ, Punch Punch ẹ̀ jáde, The Nation òun náà dì í, ó kún fọ́fọ́fọ́, ẹmu kẹ̀yẹ́wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Guardian ni mo wà báyìí, níbi tí gbajúgbajà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti tún ṣe ọmọ ilẹ̀ wa ní àyín, Habib Òkìkíọlá, popularly known tí gbogbo èèyàn mọ̀ sí Portable. Lánàá òde yìí ni ọmọ yẹn yọgànbó síwájú ilé ẹjọ́ magistrate ní Abẹ́òkúta, nígbà tí wọ́n ní ilé ẹjọ́ ni wọ́n ti dá ẹjọ́ kan ní àná ò kí wọ́n sọ kí wọ́n wí lórí kíni. Ẹ rántí nbẹ́ gbàgbé nbẹ́yìn ọ̀gbàgbé, ẹ rántí dáadáa lórí ìgbẹ́jọ́ kan léyìí tí wọ́n fi kọ́ Portable lọ́rùn, Portable baby. Wọ́n ní ọmọkùnrin yìí ó ní ó hùwà ìbàjẹ́ kan lórí àwọn ẹ̀sùn mẹ́fà kan tí wọ́n kà sí lọ́rùn. Àkọ́kọ́, àwọn ẹ̀sùn márùn-ún tí wọ́n kà sí lọ́rùn, àkọ́kọ́ ni pé conspiracy, ìsopàpapọ̀. Ẹ̀kejì, assault, ìwùwà pé kí wọ́n ṣe èèyàn yẹn kan yàn kan, kán fojú èèyàn kan fojú ẹ̀ gbolẹ̀ ní ìgboro ayé. Ìkẹta ni pé unlawful obstruction, wípé ó lọ dí àwọn èèyàn lọ́wọ́ ní ìlànà tí ò bá òfin mu. Ìkẹrin ó ní pé armed with cutlass and gun and conduct likely to cause break of peace. Wọ́n ní ó pé ó ní àwọn ohun ìjà bí àdá, bí àáké, bí ìbọn, bí nǹkan nǹkan tí èèyàn lè fi ṣe ọmọ èèyàn yànkanyànkan, tó sì ṣeé ṣe kí ó dá wàhálà tó ń ti rògbòdìyàn lẹ̀ láti da àlàáfíà lù láàmú. Ní wọ́n bá bí pé ǹjẹ́ arákùnrin, wọ́n ní ọmọ ọdún 31 ní ọ́, 31. Ó ní, "Yes sir, olúwa mi." Ǹjẹ́ gbogbo ẹ̀sùn tí wọ́n kà sí ọ lẹ́sẹ̀ yìí, ó jẹ̀bi àbí o kò jẹ̀bi? Ó ní, "Olúwa mi, n kò jẹ̀bi o," pẹ̀lú àlàyé. Ǹjẹ́ wí tẹnu rẹ̀? Ọba wí tẹnu rẹ̀ báyìí kàṣá báyìí káwòdì lẹ́nu agbẹjọ́rò rẹ̀. Nígbà tí wọ́n gbọ́ lọ gbọ́ bọ̀, ó ní wẹ́ kì í ṣe pé ọ̀pá èèyàn, kì í sì ṣe pé ọ̀daràn mọ̀jà gbọ́ ọ̀dà. N tí ó ṣẹlẹ̀ ni pé a kọ́kọ́ gba ìdásílẹ̀ rẹ pé kọ́ tiẹ̀ kọ́kọ́ máa lọ ná iyún pẹ̀lú owó ìtanràn ₦2 million níwájú adájọ́ magistrate ol òkè. Òní ọ sọ pé òǹdọ́lẹ̀ o pẹ̀lú owó ìtanràn ₦2 million, mílíọ̀nù 2 náírà, pé mọ́ dẹ́sẹ̀ mọ́, pẹ̀lú pé ẹni tí ó ṣe ṣùọtí fún ọ, iyùn tí ó sòdùó fún ọ, tí ó sì gbọ́dọ̀ ní àwọn ìwé àṣẹ kan tí yóò jẹ́ pé òun náà ó ní iléeṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn ní àhín, iyùn náà ó dùó fún ọ. Ní wọ́n bá ní ọ̀yà o, lórí ẹ̀sùn pé ó kọlù àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n máa ń ṣiṣẹ́ láti mójútó ìwé, láti mójútó àṣẹ tó ń ti ìlànà ààtò tó ń ti iṣẹ́ òde, láti rí dájú pé bí iṣẹ́ ṣe ń yá sí àti bí ààtò ìlú bó ti ṣe yẹ kó lọ, iyùn physical planning and urban development. Wọ́n ní àwọn yìí gangan gangan òun ló ṣiṣẹ́, ló wùwà ìgbójú agan sí, tó sì dí wọn lọ́wọ́ iṣẹ́ wọn àti ìsopàpapọ̀ ní ìlànà tí ò bá òfin mu. Wọ́n ní tó ìwọ kọ́ yìí lọ san ₦2 million, mílíọ̀nù 2 náírà, kí o wá máa jẹ́ ẹjọ́ lọ. Arise.
Court.
Ó mọ̀wé rẹ̀, ẹ lọ mú balance ìròyìn yẹn.
Ó lugi mọ́lẹ̀.
Ok, àmọ́jẹ lu inú kúlú láwa sí ilé ẹjọ́.
Ẹ kóòtù làwọn báyìí, lugi mọ́lẹ̀ ká gbọ́.
Ìwà nígi lọ bá ń lù lọ́dọ̀ rẹ mẹ́rin náà.
Ọ̀dà lukùn mọ́ mọ́lẹ̀.
Ọ̀dà mo lù gbàm. Mo fẹ́ lù lù. Ẹ lọ mú balance ìròyìn yẹn nínú ìwé ìròyìn The Guardian tó jáde fún tòní.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn yìí o lórí Portable ṣàṣùṣẹ̀ tó kà tán o. Lèmi náà ti fẹ́ jó eléyìí mọ́ o, kí n di jórinjórin o. Ṣáká lára mi dá o.
Kò sí problem.
Àwọn kan jórinjórin, àwa ń jórin jórin.
Jóró yìí, ok.
Ṣáká lára mi dá o, mi ò lárùn ọpọlọ lábẹ́ bó ṣe léwu kó mọ́ o. Portable ṣàṣùṣẹ̀ ó sọ̀rọ̀ níwájú adájọ́. Gbajúgbajà olórin tàkasúfèé ní Habib Òkìkíọlá ọmọ Ọlálọ́mí, ẹni tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n mọ̀ sí Portable, ni ó ti fohùn léde o níwájú ilé ẹjọ́ májísírèètì èyí tó kalẹ̀ sí ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ ló ti ṣàlàyé fún ogunlọ́gọ̀ àwọn ènìyàn tó wà nínú gbọ̀ngàn ìdájọ́ wípé ṣáká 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 báyìí lára òun dá o. Portable ló sọ̀rọ̀ yìí níwájú onídàájọ́ OL Òkè ní tètè ilé ẹjọ́ májísírèètì tètè ìpínlẹ̀ Ògùn tó wà ní ìlú Abẹ́òkúta láti fi ìdí fọ́nrán fídíò kan tó ṣe láti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kò sí nǹkan kan tí ó ṣe òun o. Nínú fọ́nrán fídíò náà, tẹ́ ẹ̀ bá gbàgbé, Portable ó ṣàlàyé wípé òun ní ìwé, òun ní káàdì ní ilé ìwòsàn tí wọ́n ti ń tọ́jú àwọn tó ní àrùn ọpọlọ ní Àrò èyí tó wà ní ìpínlẹ̀ Ògùn. Portable ó jẹ́wọ́ lórí oríṣiríṣi àwọn ìwà irọ́ àti àwọn ìgbésẹ̀ tó ti gbé. Portable ló ń jẹ́jọ́ lórí ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìgbìmọ̀pọ̀ láti hùwà ìwà ìbàjẹ́, ṣíṣe ìkọlù pẹ̀lú àdá àti ìbọn, dídá àlàáfíà ìlú rú àti dídí àwọn òṣìṣẹ́ ìjọba lọ́wọ́ nígbà tí wọ́n wà lẹ́nu iṣẹ́. Onídàájọ́ Òkè ni ó gbé ẹjọ́ náà tó sì ti sún ìgbẹ́jọ́ rẹ̀ sí ọjọ́ míì wípé o kí Portable kó máa ti ilé wa jẹ́jọ́. Ilé ẹjọ́ gíga náà ni wọ́n ti sún ìgbẹ́jọ́ rẹ̀ sí ọjọ́ 5 oṣù kẹta ọdún 2025 tí a wà yìí. Portable ṣàṣù ó ní kò sí nǹkan kan tó ṣe òun nínú ọpọlọ. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
The Nation ni mo wà báyìí, níbi tí gbajúgbajà òǹkọrin ti ẹ̀mí, gospel artist, tí orúkọ rẹ̀ ń jẹ́ Lawrence Oyor. Lawrence Oyor mọ̀ ni ó fi bí ó ti ṣe báwọn lẹ́jà fún lórí ọ̀rọ̀ kan lórí fọ́nrán kan tó lu fótó jáde, tí ó jẹ́ pé ẹ̀yìn Idris Okuneye tí gbogbo wa mọ̀ sí Bobrisky, Risky Risky Baby, ẹ mọ ẹ̀ ń tà ń sọ. Oyor ni ó ní ló sọ̀rọ̀ kan lórí fọ́nrán orin, fọ́nrán tó lu fótó jáde, wípé níbi tí Bobrisky tí ó ti ń jó sí orin rẹ̀ tí ó pe orúkọ rẹ̀ ní Favour. Nígbà tí ó ń sọ̀rọ̀, ó ní à pé òun mọ̀ kàn déédéé rí ọmọkùnrin kan tí ó wà ní ojú òpó ayélujára, ó ní ó sì fi kíní ló fi sọwọ́ sóun. Nígbà tí òun ó wò ó ní ó bá di pé òun tiẹ̀ kọ́kọ́ wò pé sóun ló ń kọ orin àbó ń kọ́, sóun ló ń kọ́ àbó ń kọ́. Ó ní ó tiẹ̀ kọ́kọ́ fẹ́ mọ bóun ní àbí àbórin òun náà sì ni àbí kéè tún sóun ni. Ó ní sàdédé lòun rí ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Bob, very risky one. Ó ní Bob tó jẹ́ pé ó risky gidi gangan gangan, ó mọ̀ ní ibẹ̀ ló ti wá ń sọ wípé ó bọ̀ ní ẹ̀já fún o wípé ìwọ náà ó sì ń gbọ́ fẹ́fọ̀ tó. Ó ní ọkùnrin bí obìnrin tí ń lọ tí ń lọ́tìkọ̀ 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 sí orin òun tí ń jẹ́ fẹ́fọ̀, pé ha pé Ọlọ́run tó o bá lè lo orin yìí o láti fi gba ẹ̀mí ọkùnrin yìí là, inú òun ó dùn, ayọ̀ òun ó kún, ọ̀dọ̀ rẹ̀ o, ọwọ́ Ọlọ́run ènìyàn wà. Ẹ wo bí ẹ̀yin bá fẹ́ ṣẹ̀rí ìròyìn yẹn, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde fún tààrọ̀ òní.
Jẹ́ kí n súré kí n mú eléyìí wá ní belenja o, nítorí àsìkò wa.
Àsìkò ti lọ.
Àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ onígbàgbọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ké sí ìjọba àpapọ̀ wípé ọdún 7 gbáko ó ti pé báyìí o tí àwọn agbésùmọ̀mí ajínigbé tí wọ́n ti gbé akẹ́kọ̀ọ́bìnrin ní Leah Sharibu tí wọn ò sì mọbi tó wà dùn ní àárọ̀ yìí. Àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ onígbàgbọ́ CAN ni wọ́n ti ké sí ìjọba àpapọ̀ wípé kí wọ́n pakún ìlàkàkà wọn láti gba akẹ́kọ̀ọ́bìnrin òun Tó jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì Leah Sharibu kí wọ́n gbà padà. Tí ẹ̀ bá gbàgbé, gẹ́gẹ́ bí àtẹ̀jáde yìí ṣe wí, àwọn ikọ̀ Boko Haram ni wọ́n jí arábìnrin yìí gbé ní ọjọ́ 19 oṣù kejì ọdún 2018. Nínú àtẹ̀jáde náà, wọ́n ké sí ìjọba àpapọ̀, èyí tí bíṣọ̀bù àgbà Daniel Oko tó jẹ́ ààrẹ fún gbogbo CAN ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀, bẹ́ẹ̀ ni wọ́n tún fa ìjọba àpapọ̀ létí sẹ́yìn wípé kí wọ́n pakún ìlàkàkà wọn láti gba arábìnrin yìí kalẹ̀ lọ́wọ́ ikọ̀ agbésùmọ̀mí. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Jẹ́ mú eléyìí mọ́ lóní belengan nínú ìwé ìròyìn The Guardian, níbi tí wọ́n ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilégbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Èkó, Mudashiru Ọbaṣá, lẹ́ni tí wọ́n yọ lóróyè lẹ́yìn tí ó lò sáà 6 lóróyè gẹ́gẹ́ bí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Èkó. Ibẹ̀ ni ó ti wá ń sọ̀rọ̀ lórí ẹ̀sùn kan tí wọ́n fi kàn án wípé wọ́n rí àwọn ohun ìjà olóró kan nínú ọ́fíìsì rẹ̀, pàápàá jùlọ àwọn ìbọn tí wọ́n pè ní pump action. Wọ́n ní ó tó 47, 47 pump action rifle. Bẹ́ẹ̀ ni wọ́n rí èyí tó jẹ́ àwọn ọta àbọn lóríṣiríṣi, live cartridges. Wọ́n ní wọ́n rí àwọn èèyàn náà. Bẹ́ẹ̀ ni wọ́n rí àwọn oríṣiríṣi ohun ìjà olóró tí wọ́n gbọ́dọ̀ máa fi ẹnu dákọ̀ àfi tẹ́ ẹ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀. Ibẹ̀ ló wá ti ń sọ wípé òun ọ̀mọ́ ń parẹ́ o, òun ọ̀mọ́ ń pa ihun tí wọ́n ń sọ̀hún, wípé wọ́n sì sọ pé àwọn rí irú àwọn nǹkan búkúbúkú ohun ìjà olóró nínú ọ́fíìsì òun lọ́jọ́ túsìdè lánàá ni wọ́n sọ wípé òun àmọ́ ń parẹ́ o, ẹ mọ̀ bí tẹ́ wá kìíní yín sí, ìbọn yín sí, bó ṣe débẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀hún kò yé mi, ìmọ̀ ń parẹ́, gbogbo àmọ́ wà lọ́fíìsì, kò sí ń tọ́jú ọrú nǹkan báwọn nínú ọ́fíìsì mi, ẹni ń túnṣe ẹ lè sọ. Ẹ wo ìwé ìròyìn yẹn, The Guardian gangan ni ọkọ bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, tẹ́ fẹ́ mú balance ẹ̀, ẹ lọ mú ìwé ìròyìn The Guardian tó jáde fún tòní.
Ká gbé súnmọ́ àwọn ènìyàn wa, àwọn aráalé báyìí, ká gbé súnmọ́ ní ojú páálí àti ojú dọ́sìnì. 070477064, 070477064 ní ojú òpó tí ẹ fi dá sí. Àlọ́, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀, sípò ní bàjẹ́ o.
Àmì o, Wálé.
Wálé ọmọ olówó aṣí láti Aṣí Kingdom lókè o.
Ẹ káàárọ̀ sà.
IBB Babangida, àwọn wọ́n ń dárò nípa ọ̀rọ̀ election tí wọ́n dìbò ńgbà yẹn, tí wọ́n gbẹ́gi lé pé àwọn ò gbé wọlé. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ẹ̀, wọ́n fẹ́ kọ́lọ́run dáríjì àwọn lórí àwọn nǹkan tí wọ́n ti ṣe. Arọ gbogbo àwọn tó bá ti wà nípò, especially tó wà pò lákòókò yìí, wọ́n kọ́ ẹ̀kọ́ ń pa bàbá Babangida yìí. Kò yẹ ká gbà nkẹgbẹ́ pé ká ṣẹ̀ṣẹ̀ máa wá sọ pé kínní tọ́ra wa náà bímọ tí àwọn ọmọ tí wọn náà ní nípa ẹ̀ báyìí. Ẹ̀já ò ní bàjẹ́ o.
Àmín, ẹ ṣé o.
Ẹni tó ti lọ, ẹ̀mí orí ó dẹ̀gùn lágbára Ọlọ́run. Wálé ọmọlúwa ṣe látàkì Kingdom lókè.
Ẹ ṣé o. 070477064, 070477064 ní ojú òpó tí ó já sí ọ̀dọ̀ wa níbí yìí, 070477064. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ kúṣẹ́ o. Alhaji Babátúndé Olùkọ́ láti agboolé Bọ́gán ní òkè o.
Ẹ káàárọ̀ sà.
Iléeṣẹ́ sípò nígbàjẹ́, ẹ̀yin tẹ́ ń ròyìn, ọpọlọ yóò ní dàrú. Lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun yẹn lèmi fẹ́ sọ̀rọ̀ lé lórí. Èmi fẹ́ kí gbogbo àwọn àgbààgbà tí wọ́n ní làákàyè torí wọ́n pé kí wọ́n dá sí ọ̀rọ̀ yẹn, torí pé ogun kò dá sí yẹn láti máa jẹ ẹni tí ò dẹ̀ra ni wọ́n máa fẹ́ níbẹ̀, kí wọ́n dákun, kí wọ́n ṣèrántí pé ohun gbogbo tí ń bẹ láyé yìí á fi sílẹ̀ ni. Níjọ́ kan á fi bẹ́ẹ̀ ni à ń jẹ gómìnà, ń jẹ kínní ni á padà dẹni ìfẹ́ ni. Èmi gbà wọ́n níyànjú o. Wọ́n dákun torí Ọlọ́run, àwọn àgbààgbà tí wọ́n bá wọn dá sí ọ̀rọ̀ náà, kó lọ nírọ̀wọ́ ǹrọ̀sẹ̀ kí wàhálà ọmọ sí o, wàhálà ò ní ṣẹlẹ̀ sí wa o.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé o. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí.
Ẹ tún lè fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ lójú òpó Facebook SIP 89.1 FM.
Hello. Hello, ẹ káàárọ̀, ẹ ti wà ń bẹ̀ o. Àdúpẹ́, ẹ káàárọ̀, ẹ gbóhùn sókè díẹ̀ sí o.
Orúkọ tèmi ni Jẹlọsí Elégbè láti ìlú Òkè Omi.
Jẹlọsí.
Jẹ́ lọ sí gan.
Ọ̀dà.
Ọ̀rọ̀ ó ṣòṣèlú òṣòṣèlú, àfi ká máa bẹ̀rẹ̀ òun ní Nàìjíríà. Kò sẹ́ni tí ò lè ṣe mistake, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Gbogbo ara ń fẹ́ dídùn. Kò sẹ́ni tí ó wà níbi dídùn tí ó fẹ́ kó níbi nǹkan tó dùn yẹn. Àfi kọ́ ló ń bá wa tó Nàìjíríà náà.
Àmín o.
Ẹni ó ṣàṣìṣe níbi òṣèlú àtẹni tó ti kú tó bá a ṣe kọ́ ńlá ó fi rìn nínú ayé.
So èmi náà tí mo ń sọ̀rọ̀ yìí nìsín, wọ́n bá pèsè sípò èyí lè jù bẹ́ẹ̀ lọ. Òun kú èmi náà. Tàbá kú àwọn ìjọba á tún yìn wọ́n díẹ̀ torí kò sẹ́ni tí ò ní ṣe dáadáa, kò sẹ́ni tí ò ní jaburú.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Jealousy ọ̀jọ̀rọ̀ jealousy.
Wọ́n sọ̀rọ̀ bíi òjòwú.
Ẹ ṣeun.
Ẹ ṣé o, jealousy.
Jealousy ọ̀sọ̀rọ̀ jealously. Wọ́n sọ bí bó ṣe rí gangan ni.
Wọ́n sọ ní sákàlárádá.
Akíntúndé Sulaimon lójú òpó Facebook, wọ́n ní good morning Jumat Mubarak, ẹ ṣeun. Alákàsá yìí ń kíá. Mr Adekanbi náà wọ́n wà ńbẹ̀ lójú òpó Facebook. Hamzat Sulaimon wọ́n ní akó ojúmọ́ aláyọ̀ Chief Dr. A èmi nìkan tán àti Pastor Abẹ́rẹ́ Àti Pastor Abẹ́rẹ́ kéré, ẹ ṣeun o.
Oyè rẹ pọ̀. Oyè rẹ pọ̀.
Ẹ ṣeun. Yusuf Taofik Awáyéwá ṣe náà kíá. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò, orúkọ yín o.
Ọlọ́wọ́ bá wa ṣe.
Àmín o.
Àmín o.
Ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ́n ní oríta òkè?
Ẹ káàárọ̀ sà.
Ọ̀rọ̀ ẹ̀sìn òjìjà. Ṣé nítorí owó yìí náà, owó tá a padà fi lẹ̀? Ṣé kíní kan máa ń bẹ fún àwọn tí wọ́n ń ṣe òṣèlú yìí tí máa ń dà sí wọn lójú tí wọ́n fi rántí èèyàn mọ́ tí wọ́n bá dépò? Ká ṣe lé ayé jẹ́jẹ́. Ọlọ́run ó ti wá lẹ́ni tí ó jẹ́ kẹrin.
Àmín o.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Ọ̀rọ̀ kẹlẹ́ sọ́pa Babangida ní ṣe tóun lè gbèrò kóun fẹ́ ṣe nǹkan lérí òṣèlú mọ́ kọ́mọ Nàìjíríà ó tẹ̀lé tí ì bá ṣe pé ọmọ àlè Nàìjíríà.
Bàbá, ẹ má bínú, ibi ẹ sọ̀rọ̀ déhùn, ẹ bá mọ̀ sí bẹ́ẹ̀, ẹ bá mọ̀ sí bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé orí ibi tẹ́ wà yìí, orí àgbàgbé tẹ́ wà yìí, ó kọjá ntí ẹlẹ́ ìlànà sẹ́wọ̀n ò sì gbà kí ẹ mọ̀ bẹnu àtẹ́lu èèyàn ní ìlànà báwọn. Ẹ dákun, ẹ ṣeun, ẹ ṣeun. Àgbà yìí ṣe kí lọ́ba ìwà àìgbọ́.
Ọbẹ̀ ń mí nǹkan àgbà. Ọbẹ̀ ń mí nǹkan àgbà.
Bàbá, ẹ dákun.
Àgbà mọ́ ń sọ̀rọ̀ sẹ́kù ni, àgbà yìí sọ̀rọ̀ tán.
Ẹ dákun. Ẹ á mọ̀ pé nínú bí yìí o, ẹ bá pẹ̀ sọ.
Ká mọ̀ rántí pé àwọn ọ̀rọ̀ tá a bá sọ, ẹ jẹ́ ká jẹ́ kó wà ní ìbámu èyí tó gba orí afẹ́fẹ́ kọjá.
Torí bẹ́ẹ̀ yìí ṣe lẹ́tọ̀ọ́ láti sọ tiyín, lẹ́ni náà lẹ́tọ̀ọ́ tiẹ̀ lábẹ́ òfin láti sọ tiẹ̀. Ẹ wà ní sọ pé torí bó ṣe rí lára ti yín lẹ́ẹ̀fì rún ẹni o, irọ́ o. Ẹ dákun, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀, ẹ ṣeun.
Bí ó ṣe jẹ́ gan lẹ́gbọ̀n lábala à ń gbé ìpè ní abala yìí.
Àlejò wa ti wọlé.
Ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ìròyìn wa àti fìjìláńtì wa kò tí ì tán síbẹ̀, kú kalẹ̀. Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. Sí 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó. Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. Sí 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó.
Ẹ kú oríire o. Ilé iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tá a ti ń gbórúkọ rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Ti gbọ́sẹ̀ lera wà lóòkè wà. Kásà Kàlífà Herbal Therapy. Ilé iṣẹ́ tó ń ṣèlú mọ̀ ká jẹ́ bí ìdógò bílẹ̀ ní. Marathon Extra Bitters. Lárí wẹ́rẹ́ yìí o. Ìwọ náà wá dúró tẹ́tẹ́rẹ́. Má fọ̀rọ̀ lera rẹ̀ ṣeré. Gbogbo tó ń ṣe é wá ṣàlàyé ẹ̀. Fún Kàlífà Herbal Therapy. Monday, February 17. Ọjọ́ 17 oṣù kejì. Lọ́sẹ̀ lera yà bẹ̀rẹ̀. Títí di Saturday, February 22. Ọjọ́ 22 oṣù kejì. ₦2,000 péré lówó káàdì. Inú ẹ̀ náà lẹ́yìn ti gba Marathon Extra Bitter big bottle. Ẹ máa bọ̀ nídìí àrà ọjà ìsíá òkè hò lọ́dọ̀ bàbá mẹ́ta àjànóró. Gbogbo ẹ̀yin ti lérò ìsẹ̀mí ilé ìníà ìlúà òtú ìgànnà ayétòrò òkè ayétòrò lé ìwéré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ máa dàgìrìbọ̀ wá ṣètọ́jú ara yín o. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ni ẹ máa pè: 09069234633, 09069234633. Kàlífà Herbal Therapy ló pé àìsàn òṣè dúró wò.
Ẹ kú kalẹ̀ níbi gbogbo ibi tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ wa, gbọ́ ìròyìn àjímúná fún títí òwúrọ̀ aláyọ̀ tòní. A sì ń kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. A ti ní àlejò pàtàkì nínú yàrá agbára wa, nǹkan tó sì ní í ṣe pẹ̀lú ìlera, torí pé ìlera ó ṣe kókó. Ọmọ ènìyàn ò gbọ́dọ̀ fi ọwọ́ Yọ̀bọ́kẹ́, ọwọ́ ẹ̀rẹ̀hẹ̀hẹ̀, ọwọ́ tí ò nítumọ̀ kò gbọ́dọ̀ fi mú.
Òdú tiẹ̀ lálejò tá a níwọ̀n ìsàmọ̀ fún ìsà àìmọ̀ fún olóko ní gbogbo ẹni tó bá ti ń gbọ́ ìkànnì yìí dáadáa, wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n gbé wá, ọ̀rọ̀ tó ṣe wá láǹfààní ni. Mo rò pé ó yẹ kí ókè òní là á parí àbọ̀là.
Ọ̀la ni.
Ọ̀la ni.
Mo rò pé a ti parí ni.
Àìparí.
Káì.
Àìparí. Ká máa fi àkókò yìí kí gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbọ́ wa, ká sì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní míì tó tún fún wa tá a fi jẹ́ alààyè ọkàn, torí kìí ṣe nípa agbára wa, kìí ṣe pé iṣẹ́ ọwọ́ wa náà ló tó bẹ́ẹ̀.
Àbí?
Kí la gbé fọ́lọ́run?
Àwọn ẹrú ẹlẹ́sẹ̀ yìí.
Àwọn ẹrú ẹlẹ́sẹ̀.
Ọmọ ajúṣẹ́ nìkan lánàá.
Àfi bí èèyàn bí abẹ́rẹ́ kéré.
Ká dúpẹ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa tí wọ́n ti ń wá sí ọ̀dọ̀ wa látọjọ́ Monday tá a ti bẹ̀rẹ̀, lọ́kùnrin lóbìnrin, a kí wọn torí pé bí wọn ò bá wá, bí ìgbà téèyàn kan ṣeré wa ni. Ṣùgbọ́n a dúpẹ́ wípé wọ́n mọ rírì àlàáfíà, wọ́n sì wá wá àlàáfíà yẹn débi tí wọ́n tó ti lè rí. So a sì gbàgbọ́ wípé gbogbo bí wọ́n ṣe wá, tí wọ́n gbà á, tí wọ́n ń lò, Ọlọ́run ó jẹ́ òṣìṣẹ́ nínú ayé
Àmì, torí pé pàtàkì jùlọ sí ni pé ọlọ́mọ fún yàn lẹ́mìí ni bẹ́ẹ̀ yóò ṣe tọ́jú ẹ̀mí ẹ̀, ó ń bẹ lọ́wọ́ rẹ̀.
Téèyàn bá ń pè rẹ̀ ń fọ́lọ́run sọ, torí pé bàbá àti ìyá pè ń fọ́lọ́run sọ, tó wá mú okùn ọ̀gẹ̀dẹ̀ tó lóun ọgọ̀pẹ.
Pé ṣùgbọ́n lọ́hún sọ.
Ọlọ́run ṣà ń sọ mi. Ó dàbí ẹni pé ó ti ṣe tán tó fẹ́ travel out, tàbí pé omi tó wò tó wá bẹ́ ludò, tó lọ bẹ́ ludò tí ò mọ ìwẹ́wẹ́.
Èèyàn kan lu ọ̀sà.
Ṣe bí omi tó wò lòun.
Yọ ta kọ́sọ́ lọ sílẹ̀.
Ọ̀nlọ́nu ọ̀nlọ́nu. Àdúpẹ́ fún Ọlọ́run. Lábẹ́ bẹ́ẹ̀ náà ni a ṣe ń kí gbogbo wa kú ọlá Jímọ̀ lónìí wípé lágbára Ọlọ́run, ẹ̀mí wa sọ̀pọ̀ rẹ̀.
Àmín Ọlọ́run.
Eléyìí ò ní jẹ́ àṣemọ́ fún gbogbo wa. Àwa tún rọ̀ wá láàárọ̀ yìí, gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ ń gbọ́ wa fúngbà àkọ́kọ́ tàbí wọ́n tiẹ̀ ti ròyìn fún ẹ̀yin, ṣùgbọ́n ẹ̀ ń wò wípé àmọ́ bíbẹ̀ ṣe rí.
Bí ó ṣe rí, a ti ń ra àwọn irọ́ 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 ti pọ̀ jù.
Wọ́n ní Gbégbégbé má jẹ́ wọn gbé sẹ́kù lélẹ̀ rẹ̀.
Irọ́ pọ̀.
Number one yẹn. Number two, ọjọ́ yẹn ò tó mọ́. Tó bá lẹ́yìn òní, ọ̀la ló kù. Tó bá ti kẹ̀yìn ọ̀la báyìí tó Ọ̀dì yáwúyáwú nù.
Ọ̀tẹ̀ yáwúyáwú. Tó.
A sì ń sọ fún àwọn èèyàn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó ti wá ni wọ́n rí wípé Ọlọ́run ń dá wọn lóhùn pẹ̀lú wíwá wọn, pẹ̀lú àwọn egbògi tí wọ́n gbà lọ́lé. Òun náà la fi ń dá ẹ̀wọ̀ tó ń gbọ́ wa fúngbà àkọ́kọ́ náà lójú wípé táwọn kan bá wá tí wọ́n rẹ́rìn ayọ̀, ó di dandan kí wọn náà wá kó rẹ́rìn ayọ̀. Ẹ mò ń sọ lánàá, ìyá kan jó wá lánàá ní níjọ́ Monday tó ń wá àyàn òun wọ ẹsẹ̀ wá ni. Ó ní ṣùgbọ́n lánàá yẹn inú òun dùn, Táwọn èèyàn ti ń jẹ́rìí.
Táwọn èèyàn ti ń jẹ́rìí.
So a fi àyè lẹ̀ gan náà táwọn èèyàn ti ń gbọ́ wa tí wọ́n lè pè wọlé, àwọn tó ti lò, tí wọ́n ti rí bó ṣe rí láti jẹ́ testify.
Kí wọ́n pè wọlé.
Níjẹta ẹnìkan pè, ó ní pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run o, àwọn egbòogi wọ̀nyí ńlójú òun àtìyàwó òun ọ̀dọ́ lọ́mọ. Kì í ṣàwa, Ọlọ́run ni.
Tó ti lò ó sẹ́yìn.
Tó ti lò ó sẹ́yìn.
Ìjẹ́rìí ayé sì ni.
Ìjẹ́rìí ayé sì ni. Bọ́lọ̀ ń bá rí ọ, náà rí ọ.
Jéèyàn
Kò lè tó bá wọn.
Kò lè. So a ní láti mú bẹ́ẹ̀. Ohun míì ta tó wà sọ náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ń lọ sí àwọn ọ́fíìsì wa tó wà ní Ṣakí, tó wà lọ́yọ̀ọ́, tó wà ní Ìṣẹ̀yìn, tí wọ́n ní 2,000, wọ́n ní amúdání. Kò rí bẹ́ẹ̀ o. 2,000 òkè ò lọ bá dé o.
Ìwọ tó o bá fẹ́ wá sókè wò
Ìwọ tó o bá fẹ́ wá sókè hò tí à ń ṣe, Ọ̀sẹ̀ lera lọ́wọ́ ó ní 2,000 bá wí o.
tí wọ́n ṣe lọ́wọ́ yìí láàrin òní sọ́la sí ni.
Ṣùgbọ́n tó o bá lọ sọ́fíìsì wa ń Ṣakí, tó lọ sí Tọ̀yọ́, tó lọ sẹ́yìn, tó wá mú 2,000 lọ, kò rí bẹ́ẹ̀ o. Ní òkè ò tá à ń ṣe ọ̀sẹ̀ lera lọ́wọ́lọ́wọ́, níbẹ̀ ni a ti ń ṣe eléyìí.
Wọ́n sọ pé wọ́n gbá ọ.
2,000 yẹn la ní nínú rẹ̀ wọ́n ti gba káàdì, níbẹ̀ wọ́n ti gba marathon big bottle, níbẹ̀ ni wọ́n ti ṣe àyẹ̀wò èyí lára ₦2,000. Ṣùgbọ́n ẹni tí bá ń bọ̀ náà, ọmọ ìpè tí wọ́n bá ṣàṣe tẹ́sí fóònù tán, wọ́n ṣàkọ oògùn kan àbí méjì fún tí yóò rà lọlé pé kí a mú ṣéǹjì díẹ̀ dání.
Yóò ti mú kankan dání náà.
Gbogbo àwọn tá a sì ti wá, tá a ti rà, tá a ti ra gbogbo oògùn wa, ẹ já gbìyànjú, torí tá a bá ti kúrò lọ́jọ́ Sátidé nìsín, owó rẹ̀ ó padà sí tàtàárọ̀ tẹ̀ tí ń rà á bọ̀ tẹ́lẹ̀.
Yóò padà sí tàtẹ̀yìnwá.
Tàtẹ̀yìnwá. Kò ní jẹ́ pé iye tẹ́ ń rà lẹ́nu ọjọ́ Monday sóní yìí òní yóò máa jẹ́. Àwa nífẹ̀ẹ́ kọ́ dàrí yẹn jiyàn gbà bá lọ tán pé ṣebí nǹkan báyìí ní wọ́n ṣe fún wa kí wọ́n tó lọ. Kò rí bẹ́ẹ̀ o.
Irọ́ o, àsìkò promo.
Tá a bá ti lọ, Àsìkò promo lélẹ́yìí o.
Ètò ìlera leléyìí.
Ètò ọ̀sẹ̀ ìlera lélẹ́yìí bá dé.
Bẹ́ẹ̀ni.
A ṣe lẹ́dínwó lẹ́dínwó káwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè ní àǹfààní sí i.
N tá a ṣe nìyẹn.
Ọ̀sẹ̀ ni ẹ sì pé kì í ṣoṣù.
Ọ̀sẹ̀ la pé, Kì í ṣoṣù o.
Ọ̀sẹ̀ kan ni, kì í ṣọ̀sẹ̀ méjì o.
Ọ̀sẹ̀ kan ni, kì í ṣọ̀sẹ̀ méjì.
Kẹ́ni tí ń gbọ́ wa ó fẹ́ni tí ò gbọ́.
Tọ́lá àwọn kan tí ń pẹ́ sọ pé ẹ wá ní fọjọ́ Àwa ìṣe bẹ́ẹ̀ o.
Ẹ bá wa fọjọ́ kún.
Ọ̀sẹ̀ ni wọ́n pè.
Tọ́lá àwọn ìlú mi náà ti tún retí wa. Ká má sì gbàgbé pé Ramadan ń bọ̀. Àwa náà ní láti sinmi, láti wà nílé wa fún Ramadan.
Ẹ gbàwẹ̀ nílé.
Ẹ̀yin tẹ́ ẹ sọ pé káwọn èèyàn pè wọlé, bóyá káwọn èèyàn pè kán tiẹ̀ jẹ́rìí. Ó ti lo kínní oríṣẹ́ rẹ̀.
So ìwọ tó sì ń gbọ́ wa náà fúngbà àkọ́kọ́ tó fẹ́ béèrè ìbéèrè kan tàbó míì, Nọ́mbà tó lè pèsè tó jẹ́ ti iléeṣẹ́ Khalifa ní 090
Ìwọ náà láǹfààní àti pè.
090 69 23 46 33.
69 23 46 33. 090 69 23 46 33.
090 69 23 46 33.
Nọ́mbà tí ẹ lè pèsè nìyẹn.
Ẹnìkan lẹ́ẹ̀ ti pa ẹ́, ó lẹ́ẹ̀ ti yá jù. Mò ń wò bó ṣe ń sọ, ó lẹ́ẹ̀ ti yá jù.
Ok,
Lójú òpó ayélujára, ojú rẹ̀ rí ní ọ̀pọ̀.
Ó ti mọ́ra.
Ọkàn mi, ó ń rò sínú ọkàn mi, mo sì ń gbọ́.
Ẹ farabalẹ̀ pé.
090 69 23 46 33.
090 69 23 46 33.
Ẹ máa pe nọ́mbà yẹn, ìbéèrè yóò tẹ́ bá ní ìyẹn lẹ́yìn sí iléeṣẹ́ Khalifa, Wọ́n fi máa dá yín lóhùn lọ́hùn.
Ni wọ́n fi máa dá yín lóhùn. Olú iléeṣẹ́ yín ló já sí.
Ńlọjá sí.
Tó ẹ ká sí ojú òpó kalẹ̀ fún àwọn aráalé láti ẹ̀ ti sọ wípé nǹkan tá a rà yẹ wo irọ́ ni jàre, tàbí pé nǹkan tá a rà yìí Àbí Nǹkan tá a rà yẹ wò ó bẹ́ẹ̀ ṣe wí gan-an bẹ́ẹ̀ lórí méjì lọ́rọ̀.
Ẹ má bò wá, ẹ má bò wá. Ẹ má bò wá. Àgbàrá lowó, mo mọ̀ pé ó wà lára àwọn tó ti wá. Mo ní ń dákọ rẹ ẹ ká sì mọ́ gbàgbé ẹ̀yin tí lérò láago 9 bá a ti ṣèlérí, à ń bọ̀ wá sí ọ́fíìsì bàbá wa Alhaji Adis níwájú Central Mosque nílérò láago 9 láàárọ̀. So gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ wá látòtú, ẹ máa dó sí lérò. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ wá láti Ọ̀kákà, Ìpàpó, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ wá láti Gànà, ẹ dúró sí lérò.
Ìpàpó.
Ṣùgbọ́n tá a sọ ni wípé iṣẹ́ ń lọ lókè ihò náà o, kì í ṣe pé a sún kúrò lókè ihò àkàngárá wa o, a sì ń bẹ ní ọjà Ìsìà nídìí àrá àìkábánà o, a sì ń bẹ ń bẹ.
Ẹ tí ì kábánà. Torí mo rí tẹ tabana yẹyẹyẹ. Tó ká tó sí ojú òpó kalẹ̀, ẹ jẹ́ á lọ sí olú iléeṣẹ́ yín lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣeun.
Ìgbà tá a bá padà dé, á wá sí ojú òpó kalẹ̀ ní rẹ̀bùtù. Ẹ wí nǹkan tẹ́ ẹ rí nípa nǹkan tẹ́ ẹ lò, sóòótọ́ ni ṣé irọ́ ni, ẹ jẹ́ á gbọ́ yín.
Kú oríire o. Ilé iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tá a ti ń gbórúkọ rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Ti gbọ́sẹ̀ lera wàdú òkè wà. Kásà Khalifa Herbal Therapy. Ilé iṣẹ́ tó ń ṣèlú mọ̀ ká jẹ́ bí gógó bílẹ̀ ní. Marathon Extra Bitters. Lárí wẹ́rẹ́ yìí o. Ìwọ náà má dúró tẹ́tẹ́rẹ́. Má fọ̀rọ̀ lera rẹ̀ ṣeré. Gbogbo tó ń ṣe é wá ṣàlàyé ẹ̀ fún Khalifa Herbal Therapy. Monday, February 17, ọjọ́ 17 oṣù kejì. Lọ́sẹ̀ lera yà bẹ̀rẹ̀. Títí di Saturday, February 22, ọjọ́ 22 oṣù kejì. ₦2,000 péré lówó káàdì. Inú ẹ̀ náà lẹ́yìn ti gba Marathon Extra Bitter big bottle. Ẹ máa bọ̀ nídìí àrà ọjà ìsíà òkè hò lọ́dọ̀ bàbá mẹ́ta àjànóró. Gbogbo ẹ̀yin ti lérò ìsẹ̀mí ilé ìníà ìlúà òtú ìgànnà ayétòrò òkè ayétòrò lé ìwéré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ máa dàgìrìbọ̀ wá ṣètọ́jú ara yín o. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ni ẹ máa pè: 09069234633, 09069234633. Khalifa Herbal Therapy ló pé àìsàn ò ṣeé dúró wò.
Tó a ti padà dé báyìí, àìsàn kò ṣeé dúró wò. A sì ń ṣe ní àdúrà yìí pé àti àìsàn àti àrùn láṣẹ Èdùmàrè kò ní fi àgọ́ ara wa ṣe bùgbé, ṣùgbọ́n a máa ń ṣe ìgbésẹ̀ ni tó bá ti ń sapá kan jà mọ́.
Àmì nìkan ọ̀ràn.
Àmì ò ràn.
Ẹgbẹ̀rún àmì ọ̀ràn o.
Kò rán o. Wọ́n sọ yìí pé ó bímọ láyé, pé ọmọ rẹ yóò pọ̀ bí iyanrìn etí òkun, ó sì fẹ́yàwó.
Ó sì lọ́kọ. O sì lọ́kọ.
No, ó fẹ́ yóò di Mary kejì ni.
Àbí?
Ọ̀rẹ́ wa kan àjànà rò lánàá àbíjẹta ni, ó ní ò níyà, ò sì lóbìnrin lé olóòní jẹun ọjà.
Ah, ah. Kódà ó padà jẹun oríta.
Ẹ bá mọ ọ́nà dáńkọ́.
Ẹ awò.
Gbòòrò ní sùn.
Ẹ ń gbòòrò ní sùn.
Irú àwa ó ti rẹ̀.
Ó ti rẹ̀ ó ti fi irun gbọ̀n fọ́nẹ́.
ó ti padà
Kọ́mọ fàǹkó wa kan kọ́mọ igbá irú ń di àrùn.
Mo tiẹ̀ ti wíìkì.
Ó tiẹ̀ ti fi irùngbọ̀n fẹ́nẹ́ ẹ̀rí nígbà kan irùngbọ̀n rẹ̀ gùn jù báyìí lọ, irùngbọ̀n rẹ̀ ti jẹkù.
Allahu akbar.
Ìtí mo notice ló ti fi dáná mọ́.
Ẹ jẹ́ ká wo
070 7064, 07047 7064.
47
Òun ni ẹ fi sọ nǹkan tí ẹ rí nípa marathon.
Hello.
Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ kú iṣẹ́. Ní ẹ̀yà kò ṣe ẹ̀ lè fọjọ́ kun ni.
Ah, màmá, ẹ má jẹ́ kí á tàn yín. Ṣé ẹ̀yin ti wá tẹ́lẹ̀ àbí?
Ètí ìwà mo travel, mo ṣe dé ni.
Ah, màmá, ọ̀la sì ń bẹ́ẹ̀.
Òní wà ń bẹ, ọ̀la ń bẹ ń bẹ.
Ẹ lè wá lọ́la.
Ẹ ṣé o.
A lè fọjọ́ kún un torí pé ìlú míì wà tá a tún fẹ́ lọ lọ́sẹ̀ tí ń bọ̀ káwé ó tó wọlé dé. Bẹ́ẹ̀ ṣe ń pè wá yìí làwọn náà ń pè wá.
Lọ́tí ẹ̀ ń jowó, wọ́n ń jowó òkè o.
Lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n sì jowó òkè o.
Ìpè sókè òní ó ti tó. Ẹgbẹ́ kò bẹ́ẹ̀ ẹ̀ ló.
Sókè
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín láti lówó o.
Ẹ o, Alhaji ni Alhaji Bashiru Basasi láti lù à.
Tọ́.
Tọ́, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ sí iléeṣẹ́ SIP àti àwọn dókítà wa àti gbogbo ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún mi. Mo ti wà yìí, wọ́n ṣe ìrànlọ́wọ́ fún mi gan-an.
Ẹ ti lọ ọbẹ̀ àbí ọjọ́ wo lẹ lọ?
Bẹ́ẹ̀ ni, mo ti lọ ọbẹ̀, mo ti lọ ọbẹ̀.
Ìjọ ò lẹ lọ?
Mo lọ ní ọdún wíwá bẹ̀ mi ti jẹ ìjarun.
Lọ́jọ́ Monday.
Lọ́jọ́ Monday nu.
Àti àmórí ìtọ́jú, mo ìtọ́jú lágbára pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú bí ara mi ṣe rí tẹ́lẹ̀.
Ẹ ṣé o.
Mo fẹ́ràn bàbá yìí, àwọn yìí fi ìlera wọn játa. Bí wọ́n ṣe ń gbọ́ náà ti bẹ̀rẹ̀.
A sì dúpẹ́.
Jẹ́ ọjọ́ tó bẹ̀rẹ̀ náà kọ́
Náà tí ọjọ́ tó bẹ̀rẹ̀ náà nù.
Lágbára Ọlọ́run, ibi tó kù sí, Ọlọ́run bá wa mú kúrò ńbẹ̀.
Àmín.
Bàbá, kò í sì ṣe nǹkan tí a máa ń sọ fáwọn èèyàn, kì í ṣe májíìkì la gbé nù ke o. Díẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan jẹ lé ní o. Díẹ̀ díẹ̀ la fi tún rán yín létí wípé bí ẹ bá lu ẹyọ kan tán, ẹni tí wọ́n kọ méjì fún, tó bá ra ẹyọ kan, tó bá lò ó ẹyọ kan tán, kó padà wá ra èyí tó kù.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lè jò gàgbọ́n. Hello.
Ìyẹn ló fi complete.
Hello.
Ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ ra sà.
Yes.
Orúkọ yín o.
Mr. Àfọ̀njá láti Adó Àwáyé, Àfọ̀njá Azeez láti Adó Àwáyé. Marathon oògùn ni o. Èmi ò tiẹ̀ dá a mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ńgbà tí mo rí níbi tí ìyàwó mi ti ń ta ọjà, mo wá lò mú kí n lò ó wò gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n kọ pé iṣẹ́ tó ń ṣe rèé. Bẹ́ẹ̀ ni mo bá o.
Ẹ bá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo bá.
Ọkùnrin là kọ̀.
Wàláì tàláì.
Ládó Àwáyé.
Mo bá bẹ́ẹ̀.
Tó, ẹ ṣé o.
Mo bá bẹ́ẹ̀. Mo wá ń rọ àwọn tó ń ṣe iléeṣẹ́ yìí, bóyá gẹ́gẹ́ bí mo ṣe tún gbọ́ tẹ wíńsìn, bóyá wọ́n wá ń ṣàyẹ̀wò fáwọn èèyàn ni, bóyá wọ́n ń ṣe nǹkan fáwọn èèyàn ni, mo fẹ́ kí wọ́n gbé wá sí Adó Àbáyé.
À ń ṣàyẹ̀wò. Ọ̀dà, ọ̀dà, ọ̀dà.
Kí wọ́n gbé wá.
Àti gbọ́.
Ẹ ṣé o. Ẹ ṣé bàbá.
Àti gbọ́. Ẹ o.
Ẹ ti sọ àwọn nǹkan tó máa ń ṣokùnfà gbígbé ọ̀sẹ̀ ìlera káàkiri ìlú. Àkọ́kọ́ rẹ̀ òun ni iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Hello.
Hello.
Hello, wọn ì tí ì lò ó.
Fáwọn tí ò bá mọ̀, fáwọn tí ò tí ì gbọ́ tẹ́lẹ̀ tán ṣẹ̀ ń gbọ́ báyìí, ẹ ṣàlàyé iṣẹ́ tí kìíní.
A sì fẹ́ Ṣé ẹ rí Marathon Extra Bitters? Fún ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì gbọ́, ohun tó o bá lò pọ̀ mọ́ ni ó ṣiṣẹ́ fún. Lákọ̀ọ́kọ́, à ń sọ wípé ẹni tó bá ní jẹ̀díjẹ̀dí yóò lò pọ̀ mọ́ ọsàn òrombó. Ẹni tó bá jẹ́ pé eegun ara, iṣan ara ti kálẹ̀ tó ti gan, yóò lò pẹ̀lú ìyànkò.
Tára ń ro.
Tara ń ro. Àwọn tó bá jẹ́ wípé diabetes ni, wọ́n á lo Marathon pẹ̀lú omi àgbọn. Àwọn tó bá jẹ́ pé ulcer ni, wọ́n á lo Marathon pẹ̀lú ògì tútù, ògì àgbàdo funfun.
Wọ́n kàn pò pọ̀ mọ́.
lò Wọ́n pò pọ̀ mọ́.
Wọ́n bá mú.
Wọ́n bá mú.
Ló bá tán.
Tó bá jẹ́ ọkùnrin tí ò lè la ṣe láńgóláńgó,
Takutu dáadáa.
Tí ò lè lùlù.
Yóò jẹ orógbó ẹyọ kan láàárọ̀ kùtùkùtù.
Èwo ni? Tá a máa rí ọ sínú.
Tó bá ti jẹ orógbó ẹyọ kan láàárọ̀ kùtùkùtù, yóò mú Marathon lé.
Ó tán.
Ọba parí, yóò ṣe bẹ́ẹ̀ bí àárín tó méjì tó mẹ́ta kọ́mọ gbá romance olókù.
Hey.
Lábẹ́ bẹ́ẹ̀ náà, tó bá ní ibà, tó bá jẹ́ pé ibà typhoid ni, yóò mú Marathon pẹ̀lú iyọ̀ díẹ̀ pẹ̀lú ọsàn òrombó, yóò dàpọ̀, yóò gbé mu.
Dorí mẹ́. Kábíyèsí.
Tó bá wá jẹ́ wípé BP ní, high blood pressure, àwọn tí ẹ̀jẹ̀ ríru ń dà láàmú, yóò mú Marathon pẹ̀lú oyin síbí 2, oyin gidi. Tó bá ti dàpọ̀, tó bá mú láàrin jọ́ 2 jọ́ 3, yóò lọ.
Yóò lọ.
Lágbára Ọlọ́run. Yàtọ̀ sí eléyìí, àwọn míì wà tó jẹ́ wípé àrùn prostate gland tó ń dà, prostate cancer, sétọ̀sétọ̀ tí ń dà láàmú, ó ní àwọn ọ̀nà tí wọ́n gbà lo Marathon.
Sétọ̀sétọ̀.
Ìyẹn láì fẹ́ sọ, torí pé àmì tí wọ́n bá ti rí bẹ́ẹ̀, wọ́n rò pé à ó sì yẹ wọ́n ṣàyẹ̀wò kí wọ́n lè mọ
nǹkan tó ṣokùnfà ẹ̀.
Ipasẹ̀ tí wọ́n lò gangan.
Tí ó fi wú légbò.
So tí a bá nírú rírí yìí tí ó fi lè hu légbò, tàbí a ní infection, a lo Marathon pẹ̀lú ọsàn òrombó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa ń lé, wọ́n ti kó ní tọ́lẹ̀tì, àwọn ọkùnrin náà bí tá à ń tọ̀ sí àti kó. Ọ̀pọ̀lọpọ̀ infections yìí ni ọ̀jẹ́ lòmíì ò lè ṣe dáadáa mọ́.
Oríṣiríṣi ibi ni ẹ̀ sì ń ṣẹ̀yọ́ sí.
Ọ̀pọ̀lọpọ̀ infection ẹlòmíì ni ó jẹ́ kí infection lè rí oyún ní. Tó bá wá.
Tán ṣàyẹ̀wò fún ọ, wọ́n á sọ àwọn nǹkan tí ó bá jẹ́.
Ẹ jẹ́ á tún ojú òpó ìwò.
Ẹ sọ Ẹ sọ ìlò rẹ̀ kan, orógbó àti.
Ah, o tún fẹ́ padà síbẹ̀.
Ọ̀ya ọ̀ya, ìjà gbà pé.
Ìwọ ọmọkùnrin yìí, iṣẹ́ ọwọ́ rẹ̀ ọ̀mọ́.
Hello.
Hello sir.
Ẹ káàárọ̀.
Ẹ kú ètò.
A máa dúpẹ́ fọlọ́run.
Mr. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbèsè àti Olúmídé Àyànfẹ́.
Ẹ ṣeun.
Káàárọ̀.
Bàbá Ọlá látàgbólé mọ́kàjẹ́ nínú pàpọ̀ ló ń kí yín o.
Ẹ ṣeun.
Káàárọ̀.
Ètò yóò wù mí láti yọjú sí wọn torí pọ́lọ́wọ́n ọba ní ọba tí wo ẹ̀dá sàn. Ìlérò ní kí n wá lọ́la ni àbí bí ó sì wù mí kẹ́ gbé wá sí pàpọ̀ lọ́dọ̀ wa náà.
Bàbá, ẹ máa bọ̀ lókè òní ná, ká tó gbé wá sí pàpẹ́, kọ́kọ́ wá ná, kẹ́yìn náà wá tọ̀ wò.
Ẹ tiẹ̀ ti kọ́kọ́ kéde
Báwo la máa dùn
kẹ́ ẹ lè mọ bẹ́ẹ̀ ti sọ fáwọn ará Àpàpọ̀.
fáwọn ará Pàpó. Ìgbà tí wọ́n bá wá dé, ọwọ́ yìí ni wọ́n dé sí. Yóò rọrùn.
Bí aago mélòó ni mo lè bá yín?
Bẹ́ẹ̀ bá ti aago 8 àárọ̀ láti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dago 5 rọ̀lẹ́.
Aago 8 sì ti lù báyìí.
Ah, Olúwa ṣeun. Agbára Ọlọ́run, ẹ máa rí sí mi.
Ọlọ́run sọ yín dé.
Ẹ ṣé, bàbá.
Ẹ jẹ́ ká sọ fáwọn èèyàn wa wípé àwọn tó gbé wa wá sókè o, torí pọ̀n náà ti jẹ aládùn kínní yìí níbì kan ni wọ́n fi jẹ́ wọn ó ní àǹfààní àti gbé wa wá.
Ẹ̀yin èèyàn mi.
Ẹ jáwọn èèyàn mi náà jẹ́nu rẹ̀.
Kí wọ́n jàǹfààní yìí.
Ẹ̀dùn.
Àjànà òrò àti bàbá abẹ́ta.
Wọ́n yé sáládàá nìkan jẹ.
Ẹ̀dùn, mo fẹ́ ká sọ àsọyé Abẹ́rẹ́ kéré mọ́ni tèmi pọ̀ lórí orógbó yìí.
Ọ̀yà. Ah, ah.
Ṣé ẹ̀ẹ̀kan ni ó ṣiṣẹ́ ni àbí yóò fa gbogbo ó lè takutu, yóò fa lọ kú?
Kìí ṣe ẹ̀ẹ̀kan ló Yóò fà kúrò.
Ọ̀dà, ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí.
Káwọn èèyàn mọ̀ wò bíi man power tí wọ́n máa mú.
Inú man power tí
Ẹ farabalẹ̀ ní, ẹ farabalẹ̀ ní, ẹja ṣe báyìí. Sẹ́rí nǹkan tọmọkùnrin yìí tẹnumọ́ yìí, bálágbẹ̀dẹ bá ń lorin lójú kan, àmì ló fẹ́ ṣe o.
Etí
Ìtí máa ń ìyàwó rú ni o.
Ẹ ṣàlàyé pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Sórí man power tá à ń sọ yìí, tá à ń sọ pé ká lo orógbó fún yìí, àwọn kan ń bẹ tó jẹ́ wípé ìrònú ó sọ wọ́n dọ̀lẹ. Àwọn kan wà tó jẹ́ wípé àìríná àìrílò ó sọ wọ́n dọ̀lẹ. Irú wọn tó wá rí ẹnìkan tó kàn já wá pé, ah, ó yẹ kí n sán kónkó lórí omi lè yìí, so ó sì ti mọ̀ pé ń bọ̀, torí pé àwa ò ṣe àṣeranjú, a sì gbàgbọ́ wípé ìtọ́ yẹ kéèyàn fọṣẹ̀ kan ṣe tó lọ́sìn jọ kan, bí ìgbà téèyàn fẹ́ múra ẹ̀gún ẹsẹ̀ kùkú etí odò, àwọn onígbàgbọ́ pé a ó pàdé létí odò.
Èèyàn mọ̀ mí hẹlẹhẹlẹ. Odò dídán.
So odò dídán, odò dídán àti ìfẹ́ kẹ́ ẹ lọ ọbẹ̀. Ṣe é rí, tó bá jẹ́ wípé manpower tí nǹkan ọmọkùnrin ò ṣe dáadáa, a ní egbòogi fún un tá a pè ní Superman.
Superman.
Superman yìí, oní ọ̀wà gbogbo kùdìẹ̀kudiẹ tó kù nínú àgọ́ ara tí ò jẹ́ kí èèyàn ó lè tó ọmọkùnrin. Àwa ní lóríṣìí méjì, Superman olómi ń bẹ, olóyin wà. Ṣé ẹ rí tolómi, gbogbo ẹni tí ń ṣiṣẹ́ agbára ló wà fún.
Yóò jẹ́ kí agbára ó mókun sí
Tí o bá dé lálẹ́, tó o bá gbé Superman lura, tó o bá jí láàárọ̀ ọjọ́ kejì, eegun rẹ̀ ó lè ní.
Èèlò ní Superman?
Marathon yìí, eré ìje.
Ṣùgbọ́n Superman tá à ń sọ tó jẹ́ olóyin yìí ní àwọn tó bá ní ìdákọ́lẹ̀ bí irú ètò ń sọ.
ni wọ́n máa ń Àwọn onídàkọ́lẹ̀ nù.
Àwọn onídàkọ́lẹ̀.
Ṣùgbọ́n ní jásúé lọ wéré.
Ṣùgbọ́n àwọn oníjàgàjìgì jàgàjìgì jáwé Ẹ wo.
Kásúé lọ wéré.
Òkè tálájàpá ò lè gùn.
Tó mí hẹlẹhẹlẹ.
Ìwọ ló wá mọ̀. Ṣùgbọ́n a máa ń rọ àwọn èèyàn wa wípé, look, tó bá ń lò ó, tó forógbó sí láàárọ̀ yìí, tó lò ó, tó fi sí lọ́la, tó lò ó, tó ṣe, má para rẹ̀, torí wípé ẹ̀sọ̀ ẹ̀sọ̀ ní
Lẹ́sọ̀lẹ́sọ̀ ni.
Ejò gàgbọ́n.
Ejò gàgbọ́n. Tó o bá ṣe gàràjé gàràjé, tó gàràjé síbi tí ọ̀ya
Olómi náà ni ó padà rẹ o.
Sórí ọmọ ọlọ́mọ.
Tó.
Mọ̀ para rẹ̀. If you do am today, rest tomorrow.
tó ti yí ọwà yìí. Ilé àwé.
Ìró.
Pẹ̀lẹ́ àwé.
Ìpẹ̀lẹ́ àwé.
Àsọyé lọ́rọ̀.
Ìpẹ̀lẹ́ àwé.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lé, nọ́mbà ọ́fíìsì iléeṣẹ́ Kàlífà rèé. Ẹ̀yin náà lè ní ìbéèrè kan, ẹ sì lè tún fẹ́ béèrè pé tó igbó ṣé máa bọ̀ àbí má wà, nǹkan báyìí ní í ṣe mí. 09069 23 46 33.
69 23 46 33.
090 69 23 46 33.
090 69 23 46 33.
Nọ́mbà tí ẹ lè pè sínú.
070, ká yẹ ojú òpó wò sí i.
N tó fi dàbí pé mò ń tẹnu mọ́rọ̀ ni pé kí ni ti dègbéyàwó rú o.
Dáadáa.
Bí tẹ́ sọ ẹ̀yin,
Iná ni
Dáadáa.
ọkùnrin tí ò bá lówó lọ, ara ò ní le o.
Ara ò ní le.
Ẹ̀yin ìyàwó tó sì fẹ́ kí ọkọ òun ṣe dáadáa, lọ́ọ̀rà fọ́kọ rẹ kàn fún pé ẹ ṣáà jorógbó oúnjẹ wa.
Wá wò
Àwọn obìnrin kan tó ra Superman fún ọkọ wọn lọlé tí wọ́n mú un lọ́wọ́, kò kúkú kékeré náà lẹ́jù náà báàgì. Ọbadélé baálé mi.
Òun rèé.
Bí e super yìí, bí e superman.
Bí e Superman.
Ṣe tí wàá rí, yàtọ̀ sí pé Àìlówó lọ́wọ́ kì í jẹ́ kéèyàn ó lè ṣe bó ṣe tọ́. Àwọn ẹlòmíín, wọ́n lówó lọ́wọ́, wọ́n ní mọ́tò, wọ́n ní gbogbo ẹ̀, ṣùgbọ́n
Jẹkújẹ.
Ẹ̀já afẹ́lẹ́ yìí náà kún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa lónìí, torí pé mo fẹ́ kọ́mọ ìyọ́ mọ̀ pé mo fẹ́ kọ́mọ ìyọ́ mọ̀ pé wọ́n ti lọ lo àwọn àlòránjú kan.
Ọkùnrin ni mí.
Àwọn àlòránjú yẹn, ṣe é rí bí ìgbà tá à ń sọ elastic rubber, Bẹ́ẹ̀ ni nǹkan ọmọkùnrin náà rí.
Rọ́bà.
Tí wọ́n bá ti ń lo kinní yìí, ń fa kinní yẹn lákọni. Tó bá yá, tó bá fà lákọ lónìí,
Yó padà
yó yóò di jẹ̀ǹbẹ́tẹ̀.
tó fà lákọ lọ́la, dẹnu lẹ̀.
Yóò dẹnulẹ̀ torí yọba padà já.
Rọ́bà padà Yọrọ yọ kàn sẹ́nu jọ ọ̀rọ̀
Bí ó sì já, yọ ọ̀rọ̀.
Yọ dẹ̀.
ni yọ wàá dàbí ẹni wípé rọ́bà yẹn ò lè gbéra mọ́.
Yóò bá di jẹ̀ǹbẹ́tẹ̀.
Ṣiṣẹ́ mọ́.
Tí ó bá ti lè padà sẹ́yìn mọ́, elastic yẹn tí ó bá ti padà ẹ̀yìn, wàhálà dé. Yọ padà máa wò sùn náà ni o.
Yóò padà máa wò sùn ní o.
Ẹ ó túmọ̀ sí pé ẹ̀rọ àmọ́ jẹ́ o.
Yóò wá mọ ka pépà.
Ẹ̀rọ àmọ́
Yọ máa kàwé ìròyìn jẹ́fà. Wọ́n ní Babangida sọ pé ìbò ọwọlé.
MKO ló wọlé.
Yóò sì mọ yóò sì mọ wo message báyìí lọkùnrin, yóò mọ̀ sí lálálá.
Obìnrin ló sì bọ́ géèmù lẹ̀ fún yìí tóun retí wípé sẹ́kọ̀ǹkò yìí.
Ní ọba máa fàtẹ́gùn.
Wọ́n bá Àṣẹ tiẹ̀.
Ṣe é ti ṣe tán náà ni? Ṣe é ti ṣe tán ni? Ṣe é ṣe kankan ni?
Yóò bá mọ fọ òun dùndún dùndún.
O, ṣùgbọ́n torí pé iléeṣẹ́ Khalifa òfin orí bẹ́ẹ̀ fún wa, òun la fi ṣe Superman.
Abẹ́rẹ́ kéré.
Tó ìpè tá a gbé kẹ́yìn náà rèé o. Ẹ̀ ló ẹ kú ojúmọ́ o.
Ẹ pé tó.
Orúkọ yín o.
Látọ̀yọ́ ni o, epo àkàrà ní sọ̀rọ̀.
Ah, bàbá o.
Ẹ ra sà.
Ẹ káàárọ̀ sà.
Àlàbí Adéyọ̀.
Bàbá.
Ẹ kú ètò, Ọlọ́run níjọ́ bàjẹ́.
Àmín.
Márátọ̀ oògùn ni o.
Ẹ̀yin tọ̀yọ́ ti dà mọ̀.
Ah, kódà kìí ṣe kékeré, mo ti àgbọ̀ páàlì rẹ̀ tó mẹ́rin lọ́wọ́ mi.
Ẹ káre láyé, bàbá.
Bẹ́ẹ̀ ni mo sì tún
ọmọ ìlera.
Àjẹ́ ẹ̀yàn àjẹ́ gbogbo ẹ̀ oríṣiríṣi mọ́ra papọ̀ bá ń.
Ẹ ṣeun.
Àdúrà yín ó gbà o.
Àmín, ẹ ṣé o.
Àmín bàbá.
Ẹ ṣé o.
Olórí ogun náà, Ọlọ́run ọba àti adá iléeṣẹ́ yẹn lẹ́, Ọlọ́run jọ parẹ́ o.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Nítorí àsìkò wa.
Ẹ ṣeun bàbá wa, ipò àkàrà láti Ọ̀yọ́.
ẹ ṣé o. Nítorí àsìkò wa.
Ó lẹ̀ ń gbọ́n, àsìkò wa ti lọ. Ìwọ náà ń gbọ́n.
Ọjọ́ wa ti lọ.
Gbogbo àwọn tí ń sọ̀rọ̀ yìí, Adémọ́lá Àlàbí ọ̀dá wọn mọ́ o, mi ò rí wọn rí inú ayé o, ṣùgbọ́n apolówó fún wọn lórí rédíò ni wọ́n lọ ọbẹ̀ tí wọ́n rà, tí wọ́n sì bá bẹ́ẹ̀, tí wọ́n sì ti lò ó bọ̀ láti ọdún bíi 2 sẹ́yìn.
iṣẹ́ yìí náà ni. Credibility. Kábíyèsí.
Ká dúpẹ́ fọlọ́run. À ń rọ̀ wọn náà lónìí pé mọ̀wò rẹ̀ ràn wá o. Òní ọ̀la náà ló kù, aago 8 àárọ̀ sago 5 ìrọ̀lẹ́, òun náà là ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. 09069234633, 09069234633 òní nọ́mbà wa. Adémọ́lá Àlàbí ló ń sọ pé eré àtàánú yọ̀tọ̀ wà lẹ́yìn àlàáfíà wa ò ní ti fi àfihàn.
Àmín.
Àmọ́ retí yín o.
Tó.
Ó dàbọ̀.
Ká máa fi eléyìí, ká máa fi ṣèlọ, àbíbò ni.
Abẹ́ẹ̀ ni o. Nígbà tó bá di ọwọ́ ọ̀rọ̀ lẹ́nu dédé aago 6:30, ẹja pàdé lórí ètò yín, ètò wa, ọ̀rọ̀ ìtùnú. Kí la fẹ́ sọ lónìí? Ibi tá a fẹ́ lọ lónìí, á jọ mọ̀ nígbà tó bá dìgbà náà. Ṣáájú títí dìgbà náà, Olúmídé ọmọ bíbí inú Káyọ̀dé ló kọ tèmi, Olú Àyànfẹ́. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa o, ká máa dárí sí tiẹ̀ lọ. Ó dàbọ̀.
Tó Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ní orúkọ mi. Mò ń kí yín, bẹ́ẹ̀ ni mò ń ṣe ní àdúrà yìí pé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìrọ̀lẹ́ láago 4 lórí ètò Mòṣoríire. Ẹ̀kú kalẹ̀.
Òkè wò, ẹ kú oríire o. Ilé iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tá a ti ń gbórúkọ rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́ ti gbọ́sẹ̀ lera wàdú òkè wò wá. Kásà Khalifa Herbal Therapy, ilé iṣẹ́ tó.